Àbíkẹ́ onírú, Àbíkẹ́ onírú ọmọ ni. Àwẹ̀lẹ̀wà ọmọ tó fi ń tọrọ ọmọ.
Òdòdó ìwà tẹ̀wé gbọ́ ẹ̀bọra tó tẹ́jú kóró.
Dákun mọ́ dán láyò jẹ.
Àbíkẹ́, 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 Àbílóye, ọ gbọ́dọ̀ lọ. Àbíkẹ́, Àbíkẹ́, Àbílóye, Àbílóye. Àbíkẹ́, Ẹ̀mílóye, Olódùmarè, irú àlá ìwò lèyí?
Ẹ̀mí ló yẹ yín mi ń bọ̀n.
Bẹ́ẹ̀ ni, n tí mo rí lójú àlá mi nù. N tó wá jẹ́ ìjọ lójú fún mi gan ni pé ó ṣe lè jẹ́ mi lóye àbúrò rẹ ní ọmọ yìnbọn lù ọ́. Wo, àwọn èèyàn mọ̀ pé àlá máa ń rọ́ṣẹ́ ni, àmọ́ àlá tèmi aláàpẹrẹ ni mo jẹ́ o. Ẹ bóyá kó sọ fún àwọn òbí yín kí wọ́n ṣe nǹkan kan sí i.
Làjà, bí n bá ilé sọ fáwọn òbí mi, wọ́n ní Kẹ́mi lóye ó pa mí lójú ayé mi.
Ṣé bẹ́ẹ̀ náà kórìíra rẹ tó ni?
Làjà, wọ́n kórìíra mi, kódà gan-an mo máa ń rò bíi pé àwọn kọ́ ló bí mi.
Ẹ̀yin àròkàn ní mẹ́kàn àsundà wá. Ìgbà díẹ̀ náà ló kù. Àwọn àgbà pé sùúrù tó lọ́jọ́ ẹnì kí n mú un tì, wọn ò ní pé wàá mú ọ kúrò láàrin wọn. Ṣé o ti gbọ́? Mo nífẹ̀ẹ́ rẹ o. Ó ń gbòórí. Ọmọ akúlẹ̀ àárọ̀ jí lọ́jọ́ alẹ́. Olólùfẹ́ mi. Ọ̀yà ló nira o, Ọ̀yà ló nira. Ọ̀yà ló nira o, Ọ̀yà ló nira. Araba ń bí lónìí lọ ìkòsò, Ọ̀yà ló nira o. Èmi mo làbíkẹ́ o, olólùfẹ́.
Ṣàgbín ni mí ara lè sà, ọmọ ojúgbélé ojú yangba ọkọ, ọmọ ṣe kan kó mi ń ó ṣe kan kóra mi.
Ẹ dákun, ẹ ǹlẹ́ oje, ẹ kú iṣẹ́ o. Àbíkẹ́, bíbá ní káàbọ̀ ńkọ́? Mo ní bíbá ní káàbọ̀ ńkọ́? Ní ìlọ́wà látàárọ̀, ní tó ṣe látàárọ̀ rè. Iye lẹ́tí mo ní kẹ́rẹ̀ kú ní oríṣà, sẹ́ẹ̀ tí rè kó o ti lọ, o ti rè kó wa.
Ìyá mi, mo ní kí n ṣe tán náà, ẹ̀mí lóye ní sọ ìyá mi.
Kẹ́mi lè yòó dé, Àbíkẹ́, ọ̀fẹ́ mọ̀ sẹ́pín, òun ló dàbúrò rẹ̀, ọ̀yà fẹ́ mọ̀, ọ̀fẹ́ mọ̀, ọ̀fẹ́ mọ̀ sẹ́pín. Ọ̀yà rè gbà kó rè gbà kó kó tẹ kárí tó ti sá fún mi. Òun ló dàbúrò o, èèrànù olè ọ̀lẹ́ àbíkó òkú lójú ehun ta ni ó ṣe látàárọ̀ náà iná kan tí ò sí parí tí ò sí ṣe yọmọ sẹpín ìyà ó ní gìlọ̀tọ̀ gìlọ̀tọ̀ bí ajẹ́ ẹlẹ́kọ̀ọ́ tí ẹ bá bí ọ̀dà
Àbíkẹ́ onírú ọmọ ni.
ọ̀lẹ ọ̀lẹ.
Àwẹ̀lẹ̀wà ọmọ tó fi ń tọrọ ọmọ.
Òdòdó ìwà ṣẹ̀wé gbọ́ ẹ̀bọra tó tẹ́jú kóró sí lọ. Dúdú lọ dára jù láàrin mọ́ dúdú, rẹ̀rẹ̀ lọ dára jù láàrin mọ́ rẹ̀rẹ̀. Òdúdú kọ rẹ̀rẹ̀ lọ dára jù láàrin mọ́ kẹ́fun. Èmi ọ̀rá dá mọ́ kù síbí kan. Ajá ló sì ẹ̀ sẹ́yìn, àgbò ló sì ẹ̀ sí rọ̀rọ̀. Àbíkẹ́ onírú rẹwà láàrin àwọn obìnrin.
Olórí burúkú wo ló nà ná? Bí dàda rẹ̀ ò bá tiẹ̀ lè jà ó lábúrò tó tó gbójúlé. Dákun tán kí rèé bá a. Kí ló ṣe?
Ìyá mi ni.
Kí ló ṣe ìyá mi?
Ibi wọn náà ni mo ń sọ. Wọn náà ti mọ bí èrè ti pọ̀ tó lórí oríṣà. Ìyá mi wá ní lọ́dàkà. Mo wá ní mo bá dúró sí ọ. Ìyá mi ti bẹ̀rẹ̀ sí gbá mi lójú gbá mi.
Elédùà, ó mọ̀ dáa kélédùà ó yọ̀ǹda làákàyè fún èèyàn. Ló wá ń sunkún bí arìndìn. Títóbi ìrẹ Elédùà, ọba tó yọ̀ǹda ọgbọ́n fábúrò tó fi ṣàgbà ẹ̀gbọ́n ẹ̀.
Òwìwí ń tijú ẹyẹ, Ẹgbẹ́ rẹ̀ ní òwìwí ọgọ́.
Ọmọ táyé bí láyé ń pọ́n, ọmọ ire làbíkẹ́, Àbíkẹ́ onírú ọ̀.
Ìyá mi, ìyá mi. Mo pàdé Àbíkẹ́ lọ́nà. Àbíkẹ́ mò ń sunkún.
Ẹ̀ ń sunkún jí ọmọ sún bóun lọ lẹ́nu ẹ̀ tí fi ń sun.
Àbíkẹ́ ó mọ̀ sọ yín lẹ́nu ìyá mi.
Fara rẹ balẹ̀, kò lè sọ èmi lẹ́nu, yọ yà sọ ara rẹ̀ lẹ́nu ni tó ti yọ látòrí pé yọ sọ alẹ́ nu yóò ṣe ní tí ọ̀dà ní ilé ìwé tí ẹ̀dùn nígbà tí wọ́n sunkún tó pàdé ẹ̀ lọ́nà kí n wọ̀ wá sí i.
Ẹ jẹ́rìí mi, mo bú dáadáa.
Sórí gbogbo àgbàlagbà tí ṣe é gbọ́n òun gunú nù, Ọlọ́run sì fi kínú tì ọ́ là, ìwọ lọ́kọ̀ orí kọ̀ bọ̀ ẹkún ìyà tí ń sun ẹkún egbére yóò mọ̀ sun bí ó ti mọ̀ sun lọ títí láéláé nù tí ègbó tí è dàgbà àbí kẹ́ ẹ̀ dèdè ní ọmọ rẹ ní mọ̀ ń sunkún.
Ta ní sunkún? Ẹkún kí ni?
Yọ̀wọ̀ dá fún yín bẹ́ẹ̀ làbí ni mo mọ̀nà dèdè rìn sẹ́ni ní bá sunkún ìyà ní sunkún orí ibú ní sunkún egbére lọ táwa ní ọmọ ní bàjẹ́ fún yín èyí àrí lọ́wọ́ rẹ̀ nù.
Kí ni wọ́n á ń pa lẹ́kún? Kí ni màá ṣàbíkẹ́ ibà? Ẹkún tí a jẹ́, àwọn ẹni sẹ́sẹ́ ẹran mọ́ sẹ́sẹ́ bí n tà ń sunkún.
Kò yé mi o,
Ẹ̀ ń bọ̀ bá padà dé yọ̀ wá ṣàlàyé tí bá ń pa lẹ́kún.
ó sú mi o, èmi ò mọ̀ pé dèdè rìn àgbọ́dọ̀ ránṣẹ́, èmi ò mọ̀ kọ́mọ kọ́mọ ọmọ sunkún bí egbére bí dèdè rìn.
Irú pálapàla wo àná? Ìwọ́dà, mo fẹ́ bá ọ sọ̀rọ̀ kan. Ìwọ ń tiẹ̀ palẹ̀ kẹ́ni mọ́.
Ẹ̀gbọ́n ìyá mi ṣé èmi ni wàá palẹ̀ rẹ̀ mọ́ ni.
Ẹ̀yin wà kó ẹ ẹ ẹ sọ ẹ̀ bá mi.
Kí là ń bá mi sọ dáadáa yìí? Kí ló sọ yìí? Ọmọ bàbá jẹ́ fún mi, bẹ̀rẹ̀ kọ́ ọmọ kọ́ kiri fún mi, ọmọ bàbá jẹ́ fún mi, ọmọ bàbá jẹ́ fún mi.
Ọ̀ráyè ìfẹ́ ó di ẹ̀ bẹ́ẹ̀,
Èwo pálapàla kí àwa nù, bẹ̀rẹ̀ kọ́ ọmọ kọ́ kiri. Máa kó máa kó.
ó di ẹ̀ bẹ́ẹ̀, ẹ wá bá mi sọ, ẹ bá ń sọ.
Kódà wọ́n mo lè dúró báyìí tí yóò fi kó irú ọ̀rọ̀ wo lọ ń bá sọ kó kó díẹ̀ mbẹ́.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Kó díẹ̀ mbẹ́.
O fẹ́ kókùtà tiẹ̀ bá mi ni. Ẹ̀yà rú o, irú bí oyin, ojú ìlú mi wẹ̀lẹ̀mù wẹ̀lẹ̀mù. Ọ̀ ń kọrin ni. Ẹ̀rà rú o, irú bí oyin dé, ó tán. Ogbólóhùn méjì tó, èwo ni ẹjọ́ gegegegegegege.
Ẹ̀mí lóye, gàràgàrà rẹ ń pọ̀ o, gàràgàrà rẹ ń pọ̀ bí n ti sọ fún ọ. Káláyé tó dáyé ni wọ́n ti ń polówó pé ẹran arú ẹsẹ̀ ibẹ̀, ojú irú mi wẹ̀lẹ̀mù, irú bí oyin mọ̀dé.
Wọn ò ní ọmọ polówó, àmọ́ èwo ni a máa polówó bí ẹni kọrin, ọ̀ ń kọrin ni. Ogbólóhùn méjì tó. Bàbá Edéèlú tá ń lọ, bàbá ìta, wọ́n nà ọ́.
Ẹ̀mí lóye, sọ lè mú mi ni. Mo ní sọ lè dá mú. Ó ní kòbòkòbò, ìwọ ò ṣe dúró. Ẹran arú ẹsẹ̀ bẹ̀, ojú irú mi wẹ̀lẹ̀mù.
Ẹ sọ fún mi ná, bó wàá ní àlá tó tó kó la
Bí mo bá lálàá èmi àti ẹ, tá a bá ń jó, tá ń jó, tá a bá ń kọrin ìfẹ́.
lójú àlá náà?
Aláàmọ̀dùn gan.
Wọ́n jẹ́ ń parọ́ tán ọ́. Ẹ̀mí lóye, wọ́n jẹ́ ń parọ́ tán ọ́. Sórí lẹ́yìn bá ti lè lálàá lójú àlá tó ti ń dùn lójú àlá, ojú ayé rẹ̀ kì í sábà san o.
Ìgbàgbọ́ rẹ nù, bí ó ti rí nù.
Ẹ má tiẹ̀ já lọ bẹ̀ mọ́. Èmi ló ṣe ọ́ gan tí ò fi kiri lónìí.
Ṣé o mọ̀ pé èmi lolórí inú ilé wa ni?
Ó ti dá láṣẹ nu o.
Èmi ni o. Ní tí n bá ti wí, òun labẹ́ gé. Àbíkẹ́ ó ti parí èmi àti ẹ̀pọ̀. Ó ti kiri lọ.
Ó dákun torí Ọlọ́run. Ta ni ẹ̀gbọ́n láàrin ìwọ àti Àbíkẹ́?
Èmi àti Àbíkẹ́. Àbíkẹ́ lẹ̀gbọ́n, àmọ́ èmi làbí.
Ó ìwọ làgbà.
Èmi nì.
Jẹ́ ń sòótọ́ ọ̀rọ̀ fún ọ. Ṣé o mọ̀ yìí pé téèyàn bá kọ̀, téèyàn bá sọ pé èèyàn ní fi irun dúdú ṣiṣẹ́, tó bá dàgbà yóò fi irun funfun ṣiṣẹ́ ẹ̀.
Bó ló sì máa ń ṣe báyìí náà? Ṣé wọ́n ń ṣépè fún mi ni?
Ẹ̀yìn sẹ́pẹ̀ fún ọmọ sòótọ́ ọ̀rọ̀ fún ọ ni. Nígbà tí ọba mú ọlá nísìnyí tó yẹ pé àti kiri àti ṣe iṣẹ́ ó ní ọlá tó bá délé nínú ilé mi bò ní ó ṣe wá padà.
Wọ́n tiẹ̀ jẹ́ adélé ẹ̀tọ́. Ṣé a mọ̀ sọ̀rọ̀ mi fún ọ̀bá lọ́rọ̀ tó fẹ́ sọ èmi ò mọ̀ lọ nù. Bó ló sì.
Ẹ̀mí lóye, sófin mi lẹ́ni. Ẹ̀mí lóye,
Ẹ̀mí lọ àní mi.
Iná ti jó lórí pápá iná kù. Ọ̀rọ̀ mi ti wá dóríta kò yé mi mọ́ báyìí. Bàbá mi ní dandan mo gbọ́dọ̀ mọkọ wálé. Bí bẹ́ẹ̀ kọ́, ọmọ tí bọ̀ yìí lòun ò fi mí fẹ́ tí ò tẹ́ mi lọ́rùn.
Ká mọ̀ rí o. Torí kí ni? Gbọ́ná, ìwọ ò ṣe mú òjò lọ.
Òjò eléyìí mọ̀ kan dára rẹ̀ láàmú ni, kò sí tèmi ò fi ṣe sẹ́yìn ní mọ̀lọ́lé lọ́kọ̀ lọ́ọ̀ má jẹ́.
Ó dà náà, àyàndọ́gbọ́n kọ́.
Àyàndọ́gbọ́n ló béèrè báwọn ṣé ọmọ tó ṣe fún mi.
Ó mọ̀ pé bàbá tètè lè rà ní oko báyìí. Bó bá dọ́dọ̀ àwọn aláròbọ̀, owó owó pọ̀ yóò gbọ́n bọ́ ni. Kó má bàa gbọ́ bọ́ ìmúlẹ̀ ọjà ìtì lọ. Pàtó wà lọ mú lọ, ọbẹ̀ mọ dójú tì mí. Ọmọ pé títí di bàbá jẹ́, ọlárùn fún ká bàbá àlẹ̀kẹ̀, akórìkó tó ń àmúsọ̀rọ̀ ní tẹ̀sí. Olówó ni mí, mo lè má jọ tàgbálù mọ̀mọ́. Èrè wa ni.
Ẹ jáde lé.
Ẹyin tó bá lọ ń sọ wẹ́wẹ́ ni.
Ẹ gbà mí o! Ẹ gbà mí! Ẹ dákun!
Bóyá lọ bóyá tí mọ̀.
À ń lọ kọ́ kẹ̀kẹ́ àgbà lùmọ́ ni o.
Bóòlù ẹsẹ̀ jẹ́.
Àsìkò sí fọwọ́ dání ilé, ẹ gbà mí o.
Tó bá yẹ tó wó ni wọ́n jẹ̀ fún yín lówó. Dákẹ́ inú rẹ̀, bóòlù ẹni méjèèjì ṣe jẹ́.
Àfẹ́sọ́nà mi ni. Àfẹ́sọ́nà mi ni o.
Irọ́ ni, irọ́ ni. Bó bá ṣe pé lóòótọ́ fẹ́ sọ́nà rẹ ni, ó jẹ́ ìsílẹ̀ ọba.
Mo gbé o. Mo gbé o.
Bọ́ bá gbin, ń pin ọmọ ẹ̀rọ gbọgba ni.
Mo gbé o. Ẹ dákun, ẹ ṣàánú mi.
Ṣé bá fẹ́ sọ́nà lẹ́pẹ̀rẹ̀ yín?
Irọ́.
Àwọn èyí sì sọ ọ̀mọ̀ràn tí mọ̀rún gbínú kara wọn. Ẹ ṣe tí ó táwà náà rí ni.
Ẹ wo, ẹ dákun, tí yóò ní ta o. Lágboolé wa gbọ́dọ̀ ọmọkùnrin tá ìdẹ́bí ọkọ. Ẹ má bá yé mi jẹ́, ṣàánú mi.
Àbí ń pin ọmọ ẹ̀rin ni.
Mo gbé o.
Má wulẹ̀ pé mẹ́rin, ó tiẹ̀ wá dáa báwọn.
Mo gbé o.
Ó tiẹ̀ dáa báwọn. Ẹ má pè mẹ́rin, kí n kán ludo. Wo jẹ́ kọ́ bá ti mọ̀ pé èlé ṣe, jẹ́ Kẹ́mi ó ṣe.
Túra.
Mo bọ̀, mo bọ̀, ẹ jẹ́ mo bọ̀, ẹ jẹ́ mo bọ̀, mo bọ̀, mo
Kí n
Ọ̀yá
bọ̀ yìí o.
gánmúlájẹ. Kí n kán ludo.
ọ̀yá rọ́ọ̀lù.
Túsí. Kí n gánmúlájẹ.
Ẹ ṣàánú mi, ẹ dákun.
Wọ́n ṣe, wọ́n ṣe o. Wọ́n ṣe.
Ayọ̀,
Wọ́n fẹ́. Túsí. Wọ́n ṣe, wọ́n ṣe.
ayọ̀ bá ń bẹ̀ wọ́n ni.
Ó yá ìyá.
Ṣàánú mi.
Yá.
Mo gbé o.
Ọmọ ayé tẹ̀mí o. Ọmọ ayé tẹ̀mí o.
Ẹ gbà mí o. Yé, yé.
Ọmọ ayé tẹ̀mí o.
Ẹ ṣé o. Ẹ ṣé bàbá o.
Àlọ́ ní ọmọ wa ayé tẹ̀mí.
Sójú ẹ, sójú ẹ,
Ẹni.
sí ojú ẹ.
Akọ! Àjàyí mo gbé o. Àyàn! Tèmi sí bá mi. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta.
Eléyìí bú ni ọ́.
Lórí mi lẹ́ẹ̀kan náà mo gbé o.
Kò ní dáa fún ọ. Ìwọ kí ni bẹnu bí àpò àyà?
Ẹ dákẹ́ nu. Sọ́ọ̀mù àwọn ọmọkùnrin ni.
Mo mọ̀ wọn.
Ẹ wo.
Ọ̀rẹ́ làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Àfẹ́sọ́nà mi rẹ̀ nù wọn lórí ibú mo dáná o.
Gbẹ́nu burúkú sọ̀hún, gbẹ́nu sọ̀hún, ọmọ àlẹ́ sẹ́nu bí àpò àyà.
Ẹ jẹ́ gbọ́dọ̀. Ó yá sọ́ńtọ̀ fẹ́ sọ.
Ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà. Ọlọ́wọ́ yẹ kéèyàn pàdé olórí burúkú lọ́nà.
Èmi mo bà mí o.
Ẹ̀ẹ́dẹ́gbẹ́ ni ẹ̀ẹ́dẹ́gbẹ́ kọ́ pèpè àjẹ́ ọmọ fẹ́ fọjọ́ lọ́jọ́ lọ. Ọ̀rẹ́ wa iná wọ̀ ránṣẹ́. Ó ránṣẹ́ adé tòrútòrú.
Kò sí ní lọ o.
Ọlọ́run kú. Ọlọ́run kú.
Mo ní lọ.
Ọlọ́run fẹ́ dàpọ̀ fẹ́ tún padà wúwo. Ipò fẹ́ tún sí pọ̀ fẹ́ lákàkà.
Àwọn eléyìí ibú ni ọ́.
Ayọ̀! Ayọ̀ lórí
Àwọn náà wá wò ó pé kí la lè ṣe. Ó sì sọ pé ká dàbí ọgbọ́n. Pé kára ẹni bá wúwo tó bá rí mi dà sí ìmọ̀ fúyẹ́ náà ni.
Mo sọ pé ń lọ o.
Bàbá yẹn sọ pé ọ̀tún rẹ̀ ni ọ́. Ìyá mà jẹ́ mí o. Òṣìṣẹ́ jẹ́.
Ẹ wo bàbá, tí yóò ní bàjẹ́ o. Ẹ níyàwó ìjọ ọdún làásù. Jẹ́jẹ́ mi mo jòkó lé o. Ẹ lè lórí ikú náà ìjọ náà ti bí mo ti mọ̀ pọ́n máa bí ìpa bẹ́ẹ̀ ni o. Wọ́n kìlọ̀ fún mi pé mọ́ bọ̀ rẹ̀. Ṣé kí ni mo yún fitifiti bìdí àpò? Pé kò ní yọ. Ọba gbẹ̀ngbẹ̀ ń sọ ládàá. Sọ ládàá.
Gbẹ́nu dákẹ́. Wọ́n bá yé jẹ́ o.
Sọ ládàá.
Ó ṣe tó tó yìí.
Ó yẹ èmi gan lẹ́nu.
Òrùlé mọ̀ bàjá mọ́lẹ̀ o.
Àwọn fẹ́lẹ́ bonú kò jẹ́ àríkùn àṣebí.
Kò jẹ́ nípa ṣe bí.
Etí mi á mọ̀ pé orí èèyàn bẹ́ẹ̀ ni.
Kò tiẹ̀ sí èyí tó ṣe fẹ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ó ti kúrò ní mọ̀jẹ̀sín. Ọjọ́ tí ń lọ lórí rẹ̀.
Èmi náà mọ̀ pọ̀jọ́ ń lọ lórí mi. Àmọ́ ṣé ìwà fẹ́ tí ò tẹ́ lọ́rùn ni? Bí bá ti torí pé mo fẹ́ lélẹ̀, mo fẹ́ tí ò tẹ́ lọ́rùn, báwo náà látún ní padà túká.
Ó dáa, kò burú. Elédùn ó kúkú pèsè ọkọ tiẹ̀ náà fún un.
Èso tán. Nígbà mo gọ báyìí tí mo wò ó. Sórí àtẹ̀gbọ́n àtàbúrò wọn. Jẹ́ ká fi wé ti àyà àti ọdẹ tó wà lórí ẹ̀gùn.
Àtẹ̀gbọ́n àtàbúrò gbéra wọn bọ̀ báyìí. Wọ́n á mú wọn rí mọ́ kí a fi kẹ́wù.
Ìkẹwù. Ẹjọ́ pọ̀. Ó ti dé láti yaba àpènà tí mo rán.
Bá mi, ẹ pé ẹ fẹ́ rán mi ní abàpẹ̀nà, àmọ́ tí mo fẹ́ mú lọ bẹ́ẹ̀ ṣàlàyé ẹni tí ń sì lọ bá gẹ̀ tí ì sọ fún mi.
Mo ní ọwọ́ bá mi gbé nǹkan lọ sọ́dọ̀ Ìyálájé lábàá pè nà sóòtún lọ́ọ̀mọ̀ Ìyálájé ni.
Mo gbọ́.
Ọ̀dà ọ̀ tẹ̀lé mi wọlé nísìn torí mo ti gbé sínú yàrá, ṣùgbọ́n ibi tó ń lọ Ìyálájé lọ́mọ bàbá o, kì í ṣe kó tó débẹ̀ kó tó lọ ranjú mọ́ wọn, ń fẹ́ wàhálà o.
Èmi kọ́ ni mò ń ranjú mọ́, àwọn ní ọmọ ranjú mọ́ mi.
Owó ò lè gbójú ẹ̀ kó mbẹ̀.
Àbá mi kò ṣe gbójú kú o.
Kòkòrò tó jẹ́ fọjá rí ẹ̀. Ìwọ̀n lè mẹ́rin tó dà á ma.
Ẹ má wulẹ̀ dúró dè mí tiẹ̀.
Yóò dúró dè ọ́.
Ẹ kọ́ má dúró tí mo bá dé wà ní. Wà lọ. Ayọ̀fẹ́, o ẹran tí mo pé mo yìí lọ lò má lọ bẹ́ẹ̀ o. Ẹ̀ ń bèjì mo fẹ́ ṣe ni o. Gànjà ni ọ́. Ìjánijáni jẹ́ pàtí lọ́jà náà ṣẹ̀já Báńdélé àpótí ẹ̀ sọ̀rọ̀. Èmi lè sára ọ̀dọ̀ yín náà mò ń bọ̀, ẹ̀gbọ́n rẹ̀ lọ.
Ẹ ǹlẹ́, ó roko.
Ọ̀dọ̀ rẹ̀ náà mo ní kí n wá kí n ṣàlàyé fún pé bá mi kọ́dà ọ̀dà báwọn tó bá délé bá ń ṣàlàyé fẹ́gbọ́n rẹ̀ pé bàbá rán mi iṣẹ́ ní abà pè náà o, mo fẹ́ dé, tí mo bá sì ti dé ọ̀dọ̀ yín náà mo ń bọ̀ kí n wá wò ṣọgbọ́n. Èmi lóye, dákun gbáròyé mi sórí, kì í ṣe pé ẹyẹ ò sì ń gbó o. Olódùmarè kan mọ̀ọ́mọ̀ fi ọ̀kẹ́ ṣe olórí gbogbo àwọn ẹyẹ yòókù ni. Ilẹ̀kẹ̀ pọ̀ ń gbà, Ṣàngó díìdí ìyàn kele láàyò ni. Sórí nílùú wa yìí, obìnrin pọ̀ tí ń wá mi o, àmọ́ wọ nìkan lẹni tọ́kàn mi ń fẹ́. Bí gbogbo ìlú ṣe wá tóbi tó yìí, lójú mi wọ nìkan ló rẹwà jù. Dákun fẹ́ mi. Sórí ìfẹ́ ń lọ́yà ní sí wọn léra, lọ́yà ṣe wọlé ńlé onírà. Ìfẹ́ ní Ṣàngó ní sáwọn èèyàn kòso tó fi wọlé ńkòso. Dákun mo bì ọ́, fẹ́ mi, mo níran.
Adélájà, ṣé lóòótọ́ lo nífẹ̀ẹ́ mi?
Oh. Ah, Olódùmarè gbọ́, mo nífẹ̀ẹ́ rẹ.
Tó bá rí bẹ́ẹ̀, mo ti gbọ́, mo sì ti gbà. Èmi náà nífẹ̀ẹ́ rẹ̀.
Ah, ọgbà kì í ṣe pọ́ ń tàn mí.
Ah, ìfẹ́ rẹ̀ wọ̀n lẹ́wù bí agbádá.
Ṣé ẹ mo lè fọwọ́ kàn wọ́n? Ẹ̀mí lóye. Ṣọ́gbọ́n ohun tí mo bọ́ sọ ọ́ ẹ àní bàbá rán mi ń ṣẹ́.
Adélájà. Bá mi rẹ̀.
Bẹ́ẹ̀ ni lábàá pè náà, tí mo bá sì ti dé, wọ́n ya ọ̀dọ̀ yín, wọ́n wà á yọjú sí ẹ̀gbọ́n rẹ̀ ṣọgbọ́n. Ọ̀dà náà o.
Tó ti àádá tó jayé ọlá mi.
Ọ̀dà o, èmi ń bá rí lọ o.
Adélájà, ọba ń kí bàbá rẹ o, ọní mo ló ṣeun, èmi náà yọjú sí i. Òòrùn tí wàá fẹ́ wọ̀ báyìí o, ọjọ́ ti lọ mọ́ dúró o.
Ah,
Lágbára Ọlọ́run lọ́túnla, èmi náà dọ̀dọ̀ bàbá.
Ìyálájé, èmi ò lè ṣèlérí mọ́dù lójú ọ̀nà wọn o. Torí ṣe nígbà tí mò ń bọ̀ lọ́dọ̀ yín, mo rí nǹkan kan ní ọjà báàsì tó wù mí kí n mú délé fọlọ́lùfẹ́ mi. Bí mo ti wá ń lọ ní ìsìn, ọjà báàsì ní kọ̀kọ́ yà sí náà, yín ra nǹkan ọ̀hún dání, torí ẹ̀lẹ́mí náà ṣe ń kánjú.
Ọ̀dà mọ́ dúró, òòrùn ti wọ̀.
Mo ti gbọ́. Alẹ́ kì í lẹ́kọ́ méjì ọmọ rìn tọ́mẹ́kù nìkan ló nira.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mo Ọlọ́run ó sìn ọ́ o, bá ń kí bàbá o.
Ọ̀dà bọ̀ ọmọ. Ó nídìí iṣẹ́ yín o.
Bàbá mọ̀ ṣeun o, èmi nìkan tán, kò dúpẹ́ o.
Àjàdí, ó mọ̀ tọ́jọ́ mẹ́ta.
Alábìfẹ́ mi. Ọjà ń gbé ìyáyé oko Kájọlà alájùẹ́ Àjùwọ̀n.
Ara kòkó lónìí, ara lọ́la ni mò ń bá ká. Ó sì mọ̀ pé a gbọ́dọ̀ sọ̀rọ̀ ara wa dẹran ara sunkún sí wọn lórí tí ó jẹ́ kù lọ́ba dé fìlà ni yóò sì gbọ́dọ̀ ṣe kánmọ́kánmọ́.
Bẹ́ẹ̀ ni.
Bó wà ní sóòrùn Jayé ọlá.
Jayéọlá tèmi nìkan. Jayéọlá ń bẹ̀.
Ẹrẹ́rú ẹsẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìfẹ́.
Ìfẹ́ àǹtí kéde.
Ojú rú mi wà lẹ́mu.
Jẹ́jẹ́ mọ̀kọ́rọ̀
Ìfẹ́ là kọjá òfin, àmọ́ wọn àwọn sọ ẹ̀sìn tó bá ti bá mi sọ fún un kọ́mọ bínú o, àná mọ́dé tó bá tó dòórọ̀ ọ̀la tó ti ń lọ kí lédùn àṣà wa ni bá ń jíṣẹ́ fún un, bá ń jíṣẹ́ o.
Àjàdí wà jẹ́ ń bò ń rú.
Mo tó kan rú bò mí rú. Èyí àbí mo pọ̀ jù.
Ó sì fún ìyá mi nìyẹn.
Mo jíṣẹ́ o, o ṣeun o, ajé ọ̀wà jẹ́jẹ́ o.
Ó dáa, ó dáa, ó dáa, ó dáa. Ẹ ra arú ẹsẹ̀ bẹ́ẹ̀.
Yeah! Oh! Yeah! Orí mi o! Ah! Yeah! Yeah! Ah! Ah! Yeah!
Dúdú báyìí ní sàwọn nílẹ̀ mọ̀ dúdú, rẹ̀rẹ̀ ní sàwọn nílẹ̀ kò rẹ̀rẹ̀, kò dúdú kò rẹ̀rẹ̀ báyìí ní sàwọn nílẹ̀ kẹfun. Àní kí dúdú ó lọ kí mọ́lẹ̀ ó dé. Bàbá olóyè,
Awo gbà mí, gbà mí,
igbá tó ti fọ́ ti di àkíkàrà. Bẹ́ẹ̀ ni, kódà ìkòkò tó ti fọ́ ó ti di àpáàdì. Àfi ká wá múra kí aṣọ tó ti gbó kó má bàa dèkísà mọ́ wa lọ́wọ́.
gbà mí, awo gbà mí. Ibi ìran bàbá tiẹ̀ ní pèwúrẹ́ láàbò fà, ìran bàbá rẹ ní pàgùtàn gbẹlẹjọgbẹlẹ. Ṣàánú mi, ìkòkò ẹyọ kan tẹ́lẹ́gbára mi sì lérí lélẹ̀. Ẹ má ti ń lọ bí ejò tó kọjá lórí àpáta tí ò lápá. Ṣàánú mi, ẹyọ kan, ẹyọ kan, ẹyọ kan, ẹyọ kan, ẹyọ kan, ojú kan ẹ̀pà, ojú kan èrè. Ṣàánú mi.
Nítorí rẹ̀ náà ló jẹ́ kí n tètè máa jí oyè yín, bàbá olóyè. Nítorí pé n tí ọmọ yìí fojú kó ẹbọ kàkà tí kagúnláyà ni. Ẹbọ ìwà lágbára débi pé gbogbo ẹni tó bá ti fojú kó, bàbá olóyè, tó bá rí olóògùn tó gbójú, onítọ̀hún ò gbọ́dọ̀ lò ju ijọ́ 7 lọ tí ó fi gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra.
Ẹ má jẹ́ tèmi ó rí bẹ́ẹ̀. Ẹ má jẹ́ tèmi ó rí bẹ́ẹ̀ rárá. Àtẹ̀mí ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o.
Tó bá ti wá rí bẹ́ẹ̀, àfi ká tètè pawódà ká tún àwo ṣe. Àmọ́ o, ọ̀nà àbáyọ kan ṣoṣo ló wà.
Sáwò.
Bàbá olóyè, ètùtù làwa náà gbé. Àmọ́ ètùtù tá a gbé ọ̀hún, ètùtù fẹ̀mí rẹ̀.
Àbíkẹ́. Àbíkẹ́, ṣé ò sí?
Ẹ̀mí lóye. Kò sí nǹkan kan.
Àbíkẹ́, ojú kan ò ní pọ́n títí kó kọjá kòkò, bẹ́ẹ̀ ọrùn ò ní gùn títí kó kọjá nàró. Wí fún mi, kí ló ṣe é?
Làjà ni ẹ̀mí lóye. Ara làjà ò yá. Ara ló dé làjà ò yá.
Àbíkẹ́, Torí kórìí rẹ̀ ti burú. Torí ọkùnrin, torí ọkùnrin. Wọ́n ti wá fáyé jọ wà ní. Ìyá mi! Ìyá mi!
Kí ló dé?
Ẹ wá wọ ọmọ yín, Àbíkẹ́ ṣe ní ronú torí ọkùnrin.
Ọkùnrin bò. Wọ́n torí ọkùnrin ló fi ronú. Ṣé nǹkan ọmọ ṣe wọ ọmọ yìí? Torí ọkùnrin ni wọ́n fi ń sunkún. Torí ọkùnrin.
Ìsunkún bàbá mi.
Ó sunkún, sábúrò rẹ̀ wà wá kúrọ́ mọ́ ni. Kí ló tiẹ̀ ń bá ká yìí? Ìṣẹ́pà lábí ajá lámi, òṣìṣẹ́ àtàwọn àyọ̀wò lọ ń bá kí. Wọ́n máa sunkún yàbí egbére. Irú pálapàla wo nu? Ìwọ náà màrí màá sọ. Omi wo lórí lójú ẹ̀ ní ìsìn tó fi mọ̀ pé ń sunkún?
Bàbá mi, ṣé màá parọ́ mọ́ ni?
Ẹ tiẹ̀ dúró, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Àbíkẹ́, wọ́n ní wọ́n sunkún torí ọkùnrin. Wọ́n mọ tí ń jọkùnrin, ọmọ tí ń jẹ́. Kí ni wọ́n mọ̀ ti jẹ́? Ẹ bẹ́ẹ̀ mo bí ọ, kí wọ́n sunkún torí ọkùnrin. Kí làmì ìdánilójú tí wọ́n mọ̀ tó fi sunkún torí ọkùnrin tó rò wípé bóyá o lè lọ́kọ kó tó jáde láyé?
Ìyá mi. Ìyá mi.
Yọ lọ́kọ, ọ lọ́kọ, yọ lọ́kọ o.
Àbíkẹ́! Àbíkẹ́! Ìyá mi ń bá sọ̀rọ̀ ó sì ń lọ.
Yóò tẹ̀ sílẹ̀, yóò tẹ̀ mo ní lọ, yóò tẹ̀ ní. Ẹ dákun, èyí ò lè lọ.
Sọ̀rọ̀ tí wọ́n náà ń sọ náà.
Kí n mọ̀ sọ, àní ò lè lọ.
Sọ̀rọ̀ tó ń sọ.
Kò lè lọ́kọ mọ́ sáwọn. Tèmi yé mi, tèmi yé mi, bàbá mi ká máa pa mí.
Yọ lọ́kọ.
Kò lè lọ́kọ.
Ọmọ èyí ọlọ́kọ. Ebi wọ́n lọ bá àwọn méjèèjì, irú ọ̀rọ̀ wo ló ń sọ jáde?
Wọn ò ní kẹ́ mọ́ gbẹ̀gbẹ̀ kó gbé tọ̀nà fún ẹ̀mí.
Ó gbélé mi, kì í sọ̀rọ̀ gidi ló ń sọ.
Èmi mọ̀ pàbí kẹ́ ò ní lọ́kọ kò sì ní lọ́kọ, kò ní lọ́kọ.
Yọ lọ́kọ, ẹnu ẹ̀ lọ́wọ́ àwọn.
Kò ní lọ́kọ.
Yọ wà ní ọkọ. Nínú ilé ìlẹ́dẹ̀ yóò mú ọkọ wa.
Níbo sẹ́ni?
Bàbá mi.
Ọ̀dà ló mọ̀ sórí ọkọ mi lè mú ọkọ rẹ wá. Wọ́n ti ẹ̀dájọ́ sí lè mú wá nẹ̀sán nẹ̀sán wọ́n fàṣẹ sí ó ṣègbéyàwó ayé ọ̀gbọ́n ọ̀rọ̀ náà òun ṣe bí èèyàn.
Ìyá mi ní ṣègbéyàwó.
Bẹ́ẹ̀ni, kí ni jẹ́rọ? Ọjà lè sọ fọ́kọ rẹ ni mo fẹ́ rí nẹ̀sán nẹ̀sán lónìí báyìí báyìí ní kò lè mú ọkọ tiẹ̀ wá àbí kí ó ṣègbéyàwó. Àwa wí wọn ni yóò sojú èmi àti yóò jẹ́ sọ́jú wa ni kò ní lọ́kọ mọ́tò kò ní lọ́kọ.
Jayọ̀lá, lọ́rọ̀ kan tí mo fẹ́ bọ̀ sọ.
Sọ bẹ́ẹ̀ náà lẹ́yìn. Kò sẹ́ni kankan ń lé báyìí.
Ibi afẹ́ gbìngì sí, obì mọ̀ tí la lè wú lè. Kò yé ọ, kò lè yé ọ. Ìyá mi àti bàbá mi wọ́n bá pè mí. Wọ́n ní ìwé mọ́kọ wá.
Ta ló wá fẹ́ mú lọ?
Òun rọ̀ yọ ọ̀kanjú. Aláàfin ò mọ̀ rebi kan.
Sọ̀rọ̀ yọ́lẹ̀ dákun sọ̀rọ̀ gidi.
Olólùfẹ́ mi, ẹni bí ọkọ mi, ẹ̀yin mẹ́nugún, apọ́nbépo rẹ́, adọ́gbajálẹ̀ bí ìlẹ̀kẹ̀, Àkànmú gọ̀. Ọmọgá ọ̀gá Jayọ̀lá.
Mo dára kọ́ lọ́wọ́ ṣàánú mi. Ọkàn mi ti lọ. Mo ti káyà sókè. Mo pẹ́ ẹni tí mo ti rí láti pín ní sí. Ẹnìkan wá gbà lọ́wọ́ mi.
Ó mọ iyì ara rẹ, ó mọ bí mo ṣe nífẹ̀ẹ́ rẹ.
Ẹ kúlẹ̀ ẹ̀gbọ́n mi.
Tinúọlá, ẹ bó o ní sọ ọba yá.
Dáadáa ni mo bá wọn.
Ọba wọn.
Bẹ́ẹ̀.
Wọ́n ìdúró ti ṣubú láyọ̀, ẹ ṣàlàyé fún ọ tó bá yá.
Ẹ̀gbọ́n mi o.
Ìdúró ṣubú láyọ̀. Ìwọ náà mọ̀ kankan.
Wá ní àyín, Tinúọlá àbí kí náà ti gbó kọ̀ rẹ̀. Sọ́pọ̀ ọ̀rẹ́ èèyàn ni, o ò lè kí mi ni.
Ta ló sọ̀rọ̀?
Ojú rẹ̀ fọ́ lágbárí. O ò rí mi, o ò lè rí èèyàn. Ṣé o mọ̀ pé ìyàwó ẹ̀gbọ́n ẹni ẹ̀gbọ́n ẹni níṣe ni?
Gbọ́, àìjẹun lé ológbò kọ́ ni òjò tájà.
Wò ó jẹ́ ń wí fún ọ, ẹ kúkú àfọwọ́bá tí ò bá ṣe tọkọ mi ni. N bá fi ẹran ara rẹ yé pẹ̀.
Èmi lọ́ọ́ ṣe.
Wọ́n nà ọ́.
Bàbá dọ̀wọ̀, ọyìn má dọ̀wọ̀ sí lọ láfárá.
Oyin wo ní sí lọ́lá fáyá? Oyin kí ní sí lọ́lá fárá? Orí ẹ̀ ò pé. Wọ́n lọ jàre. Wọ́n sọ̀rọ̀ kan mọ́. Oyin wo ni wèrè wo? Orí ẹ̀ ò pé. Orí rẹ̀ kò pé. Kápórí ẹ̀ bá pè ní ọmọ yìí pé àbúrò ọkọ ẹni ọkọ ẹni ní í ṣe.
Ẹ̀ẹ́n, ó ti dá a báwọn. Ẹ̀jẹ̀ mà lágbára o. Iyì ni pé ìjà àbúrò rẹ ló mọ̀ gbè.
Ìjà ta ni bàá gbé?
Ó lè gbìjà tèmi àbí?
Ó yẹ kí n gbèjà rẹ̀ sùn mọ́ pé àjàngbìlà ni ọ́. Alájàngbìlà ni ọ́. Ó ní ọpọlọ débi pé ó gbọ́ ẹ̀kọ́ mọ̀ pé àsìkò tó yẹ kéèyàn ọjà ni o, àsìkò tó yẹ kéèyàn ọjà ni.
Ó ti dá a báwọn. N ò tí ì délé rẹ o. Tí n bá délé rẹ tán, ìwọ àtàbúrò ẹ, ẹ̀yin méjèèjì, ẹ wà pọ̀ pọ̀, ẹ mọ̀ nà mí.
Mo kú. Ó dà pé èèmọ̀ kan tí mo ṣe wọn báyìí. Ẹ ṣe ẹ̀dá kùsùn di ọlọ́, ẹ̀dá kùsùn di ọlọ́, sẹ́ni tí màá fẹ́ ni? Sẹ́ni tí màá fi sáyà ni? Ẹ fẹ́ pé kò sí kankan lọ́pọlọ rẹ̀ kọ́ mọ̀ ọjà lọ.
Àṣìyàn ìyàwó mo fẹ́ lọ́sàn-án gẹ̀ yìí. Àṣìyàn ìyàwó mo fẹ́ lọ́sàn-án gan. Tinú ìwọ ọ̀dọ̀ tiẹ̀ ní padà sí. Orí ìtẹ́ ò pé.
Kí ló tún sọ pé ẹ̀mí ìròyìn sí?
Ọ̀rọ̀ ẹ̀mí lóye ti sú mi báyìí, ó ti dé góńgóri ẹ̀mí mi. Kó ló má jẹ́ kí ẹ̀mí lóye ó pa mí. Jẹ́jẹ́ ló wá bá mi o. Tó ní ẹyin pẹ́pẹ́sẹ́ o, àwọn bàbá òun àti òun sọ pé kóun lọ mú ọkọ wá. Mo wá bí pé ta lọ fẹ́ mú lọ́kọ, ó lé mi náà ni. Aṣọ eléyìí lọ ni Tinúọládé, bó ṣe bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú Tinúọlá nù. Kò sọ̀rọ̀ tí ń sọ tán. Ó bú Tinúọlá débi pé ó lóun ọ̀pá ni. Débi pé mo tún wá sọ fún pé èyí ń ṣe báyìí sí àbúrò ọkọ èèyàn kò gbọ́ ó bínú lọ ni.
Ọ̀rọ̀ yá bí mi.
Ó ti sú èmi.
Jayéọlá, sógbò tọrọ. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́. Èèyàn tá a sọ̀rọ̀ fún Èdùmàrè jẹ́ ó gbọ́. Èèyàn tí a bá wí fún tí ọba gbọ́, àwí ìgbọ́, àfọ̀gbọ́ yóò fọwọ́ ha àbomi sírú wọn lẹ́nu.
Ọ̀rọ̀ ni ó sọ, ọ̀rọ̀ ni ó sọ, òwe tí ń pọ̀ jù.
Mo ti sọ fún ọ tẹ́lẹ̀, ẹ̀mí lóye, ìjà rẹ̀ ti pọ̀. Bó débí yìí yọjà, bọ́dọ̀hún yọjà. Ṣùgbọ́n o lóòótọ́, ìwọ̀nba ni kẹ̀kẹ́ gbìjẹ́ ẹ̀yìn mọ́, tó bá dénú omi gbóná yọ padà.
Ọ̀dà kí n lọ fẹ́ sọ́kọ́ rẹ̀ mi lọ, tó bá sì ti sọ fún mi ní tẹ̀lé.
N tẹ́mi fẹ́ kó o ṣe ọba kúfẹ̀ kan filẹ̀.
Kí n filẹ̀ kí n má fẹ́ mọ́.
Má fẹ́ mọ́, bóbìnrin pọ̀ láàrin ìlú wa.
Ọ̀rẹ́ mi, èèyàn gidi ni ọ́. Èèyàn gidi ni ọ́, ọmọ ní ọpọlọ o. Kí n filẹ̀ kí n má fẹ́ mọ́.
Má fẹ́ mọ́.
Ìyàwó tí ẹni kí n fẹ́.
Ìyàwó tèmi bò.
O ò ní ọpọlọ. Ṣọ́ọ̀bà kọ obìnrin ni. Ṣọ́ọ̀bà kọ obìnrin ni. Èyí tí mo lérò pé ó ṣe ni pé wọ́n sọ pé ó dá o, Àjàyí ọlá o, màá bọ̀ lọ bá ẹ̀mí lóye o, yín bọ̀ bá ẹ̀mí lóye sọ̀rọ̀, ẹ̀mí lóye ó sì fi ọ padà. Ní tí mo lérò pé ó sọnù, kémi ọkọ obìnrin. Ìyàwó tí ẹni bá wá fẹ́.
Èyí tó tún jọ lójú ti yín nù. Àánú ẹ sì ṣe mí nígbà tó bá wọnú ilé rẹ tí bá ń fọwọ́ àtìyá rẹ ń gì.
Bó làbí amọ́ wa ṣe bọ́mọ rẹ̀ sọ̀rọ̀ báyìí?
Mo tiẹ̀ ti wá rò pé báyìí. Wọ́n kúkú ti nílé ayé asán mo wá. Kí kúkú fẹ̀mí mi, kí lọ́ọ́ fi rẹ̀ mí olólùfẹ́ mi Adélájà padà.
Ẹ́ kó o lọ ṣètùtù, kó o bá Adélájà gbẹ́bọ. Ṣé o mọ̀ wípé ẹ̀mí rí ó lọ sí ni? Ikú làwọn sọ̀rọ̀ ẹ̀ yìí.
Wọ́n kúkú ti ní ayé asán mo wá. Ìlú ẹrú náà ń lò mí. Ayé asán sì láyé ẹrú. Kódà kan fi ń yáwọ́ fà gan. Ilé mọ̀ jìyà tó tó yìí.
Àmọ́ síbẹ̀síbẹ̀ Àbíkẹ́, ẹ bá òkú ìṣe ò tán. Kì í ṣe pé kó wá lọ fi ẹ̀mí ẹ lẹ̀ ló wá kàn báyìí. Wo, èmi mọ̀ pé gbogbo nǹkan tí àwọn ìyá rẹ̀ ń ṣe fún ọ ní ìsìn fúngbà díẹ̀ ni, gbogbo ẹ̀ náà ní òyì padà. Àmọ́ bó bá ti kú, bó la ṣe fẹ́ jọrọ̀ lọ́la?
Péjú, tí ìbá ilé gbẹ́ bọ́ Fadélájà kí fẹ̀mí mi rẹ̀ padà. Kò sígbà tí mo ní fìyà jẹ ń pa Péjú.
Ìyà ò ní jẹ ọ́.
Ó ti sú mi.
Ẹlẹ́dàá rẹ̀ ò ní fìyà jẹ dákun. Àbí ká lọ bá àwọn bàbá, ká lọ bá wọn sọ̀rọ̀ ni. Bóyá nǹkan á tún yí padà díẹ̀. Ikú kọ́ ní ikú ọ̀rẹ́ mi. Ẹ mú fẹ̀mí rẹ̀ lẹ̀ fún ìyàn, ọkùnrin pọ̀ ń gbòòrò.
Ta ló lè ṣe yóò torí ọkọ?
Ó sì dá lójú pé n tó ń sọ fún mi yìí ó yé ọ gangan gangan.
Bẹ́ẹ̀ ni bàbá, ó yé mi dáadáa. Ṣé bí ètùtù fẹ̀mí rẹ̀ mi ni? Àti pé ọ̀rọ̀ kò káká forí sọkún torí ìlú mi ni. Tí n bá fẹ̀mí mi ra ẹ̀mí Adélájà, ẹ̀mí ọ̀hún òkùnkùn wúlò fún mi náà.
Má sọ bẹ́ẹ̀ mọ́, Ọlọ́run ó jẹ́ mi ẹ̀ wúlò. Sókun tí ń bẹ ńlẹ̀ yìí kì í ṣe pé ó nira tó báwọn èèyàn ṣe ń sọ òun náà. Ọmọ pé tọ́rọ̀ bá ti yíwọ́ bí ṣe yíwọ́, kálukú ọmọ sọ tiẹ̀ náà ni. Kì í ṣe pé yóò la ẹ̀mí rẹ lọ. Elédùà ò tiẹ̀ ní yóò la ẹ̀mí rẹ. N tó bá lè mú wọn kó o wá bá mi wípé nǹkan tí gbogbo aráàlú ń sá fún ó ṣe tán àti ṣe. Àwọn tí wọ́n tẹ̀lé ìlú ìdúró náà, wọ́n dúró tì wọ́n náà.
Àṣẹ o.
Tó bá wá jẹ́ pé lóòótọ́ kíní yìí tinútinú ẹ̀ lọ́wọ́ láàrin èmi ẹni lónìí, má jẹ́ nìkan kan gbọ́ o, má jẹ́ ẹ̀dá Ọlọ́run kankan tó gbọ́.
Ẹ wo bàbá, kò sétí kẹta tí ó gbọ́. Tó bá wá jẹ́ torí ìlàjà ni, bẹ́ẹ̀ ni mi bá bá lọ, mo fara mọ́.
Ọmọ sọ yún un mọ́ sórí tó bá jẹ́ pé nǹkan tó sọ yìí inú ọkàn rẹ ló ti wá ń tòótọ́.
Wọ́n wàá jẹ́ kí tí kẹta gbọ́ mọ́ o, kó má ju àárín èmi àti ẹ̀.
Ẹ wo bàbá, sẹ́ni tí odó bá ti dé, kò gbọdọ̀ ríta mọ́.
Àbíkẹ́ mi dà ọ́, ọmọ mi.
Péjú, ìyá Péjú, èmi ni, èmi ni, èmi ni, èmi ni, ìyá Àbíkẹ́ ni, ìyá Àbíkẹ́ ni, ìyá Àbíkẹ́ ni, ìyá Àbíkẹ́ ni.
Ẹyinjú mi dà ọ́, ọmọ mi.
Ẹ rọra, ẹ dákun, ẹ rọra,
Àbíkẹ́ mi o. Ẹ
Tí ó ṣe kan láàjì,
kò sí kọ́ bá bá sí ni ẹ kò sí sẹ́ ẹ bá ń pe Péjú bóde, ẹ bá ń pe bóde.
mi rán ọmọ mi, ọmọ mi ò gbọ́dọ̀
kí ló dé?
Àní kọ́ bá bá sí ni ẹ bá ń pe bóde, àbí sẹ́ mọ́jájò tì yín ni.
sọmọ mi, ọmọ mi jòjò
A ní kí ló ṣẹlẹ̀?
Àní ẹ bá ń pe bóde, mọ́jájò tì yín ni.
lọ́bíkẹ́, ta ló bá mi kúrò ọmọ
Ẹ sì ń ké kí ló ṣẹlẹ̀
Yẹ péjú,
mi, kò gbọ́dọ̀ lọ,
bóde o.
ìyá Àbíkẹ́.
kò gbọ́dọ̀ kú ó fẹ̀mí kò gbọ́dọ̀ nù.
Péjú, fún ọmọ mi ní ọkùnrin, ẹ̀yin ọmọ mi dà.
Ìyìn Àbíkẹ́ ìyá wa. Àtàná lèmi àtàbíkẹ́ ti ríra gbẹ̀yìn.
Péjú ò lè ṣe léyìn fún mi. Sọmọ pé wo àti ẹ̀ ilẹ̀ ẹjọ́ mọ́ káàkiri, ọ̀rẹ́ sì níyí, kò sí lọ́rẹ̀ẹ́ méjì. Sọ̀rọ̀ mi yí ọ torí Ọlọ́run, dákun, bí ọmọ mi bá wà ní ọtọ́ mi.
Ní olóòrò Àbíkẹ́, tá a wá lè gbọ́mọ rẹ pamọ́ sínú yàrá wa.
Ìwọlé wa ń tẹ́wọ́. Ẹ dákun, sọ̀rọ̀ lẹ́ sọ̀hún, sọ̀rọ̀ lẹ́ sọ̀hún.
Àló lóòrọ̀ ọmọ rẹ.
Ṣé bí gbogbo ayé ló mọ̀ wọn àti ẹ̀ pọ̀? Àbí ẹ̀ wá gbà mí ni?
Ìyá wa ń wò lè gbà mí, wọ́n mọ fojú kàbíkẹ́ látàná.
Ẹ̀gbọ́n àwọn ọmọ níta o, tó bá ṣe jù bẹ́ẹ̀ lọ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀gbọ́n, ìyá Àbíkẹ́,
Eléyìí ti wọlé, ẹ ti sùn pẹ̀lú ọmọ tiyín. Fún ọmọ rọmọ mi, ẹ bá ń wá bí kẹ́ ẹ.
ìyá Àbíkẹ́,
Mọ̀mọ́ dára o.
ìyá Àbíkẹ́, ìwọ mọ̀ rèé, Àbíkẹ́ wọlé, yóò wọlé, yóò wọlé. Ọ̀dà mi, ẹ má rèé, má rèé, àní má rèé, má rèé.
Kí n má relé.
Yóò wọlé láàárọ̀ ọ̀la.
Ẹ bá rọmọ mi, mọ̀ relé.
Ìyá Àbíkẹ́, mo ní ọmọ rèé, ọmọ rẹ̀ wọlé láàárọ̀ ọ̀la. Ẹ̀yin má rèé, ẹ̀
Kí n má relé. Ní bí ọmọ tí ilẹ̀ dìjọ sùn. Ọmọ tèmi, ọmọ mi ò wọlé wá. Wọ́n rábì kẹsànánú mi, ẹ dákun. Wọ́n rọmọ mi.
Ìyá Àbíkẹ́ kọ́ ọmọ rẹ lé. Péjú lóòrọ̀ ọmọ rẹ. Ṣé túnà ilé rẹ?
Aládé ìwọ̀n kò dájú ẹlẹ́nu. Ọkọ̀ sì síwájú. Ó sì ranjú ọ̀rọ̀ mọ́ mi.
Ó sì máa relé rẹ. Wọ́n wá gbọ́mọ rẹ pamọ́ sínú ilé mi bí.
ọ̀rọ̀ Àbíkẹ́
Àná mo ti rí gbẹ̀yìn.
sọgbọ́n ìyá Àbíkẹ́,
Yẹyẹ mi o, wọ́n rọmọ mi o. Ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ jẹ́ rọmọ mi péjú.
ìyá Àbíkẹ́, ìyá Àbíkẹ́, mo lọ́mọ rẹ̀ wọlé nígbà tí èsì kókó. Àbíkẹ́ èsì kókó.
Ẹ dákun, ta ló bá mi rán ọmọ mi?
Ṣàánú mi, àwọn ọmọ mi.
Ìmọ̀ bí Àbíkẹ́ lọ ní ìyá wa.
Ọmọ mi ò gbọ́dọ̀ nù, kíní kan ò gbọ́dọ̀ sọmọ
Yẹyẹ mi.
Ìyá Àbíkẹ́, mo fi dán lójú pé Àbíkẹ́ wọlé lóòrọ̀
mi. Ọmọ mi jòjò lọ́bíkẹ́,
Ọmọ mi wọlé lọ́rọ́.
yóò wọlé, èmi wúbẹ̀
ta ló bá mi gbúrò ọmọ
Wọlé.
yìí má relé.
mi?
Ìdílé tó lè lọ ṣàánú mi.
Kò gbọ́dọ̀ lọ, kò gbọ́dọ̀ kú ó
Àní ọmọ relé, má sunkún mọ́,
Ṣàánú mi, mo ti gbọ́.
fẹ̀mí kò gbọ́dọ̀ nù.
má sunkún mọ́, má sunkún mọ́, dákun, ẹ má sunkún mọ́.
Méjì náà ni.
Àbíkẹ́ mi
Má jẹ́ gbọ́rọ̀, má gbọ́rọ̀ bẹ́ẹ̀ ni burúkú sọ̀hún, a máa ṣe ọmọ rẹ pé kí ni wọlé láàjì níwèé.
Ọmọ ẹ wà. Péjú ó yá wọlé lọ.
Mi eléyìí máa lé, Àbíkẹ́ onírú èyí máa ga. Ọgbọ́n lélẹ́yìn àbíyàgàn, bẹ̀mí bá ti já ó di gbére.
Bí ẹ̀mí bá ti jáde gbé mànú, ẹ̀mí lọ́jọ́ lára ewúrẹ́ lásán fi bọ́ lára ewúrẹ́. Ẹ̀mí lọ́bọ̀ lára àgùntàn ṣẹ́ lásán fi bọ́ lára àgùntàn.
Kàyéfì awo, ẹ dákun, oore lóore máa wọ́tọ̀, oore lọ́mọ yìí ṣe fún mi.
Bẹ́ẹ̀ni,
Dákun, bá ń béèrè lọ́mọ yìí, ṣé nǹkan kan ò ṣe ọmọ yìí?
àbò olóye, èmi pẹ̀lú yín jọ wà láyé, ẹ wá ń béèrè pé bó la lè rí ọ̀run lọ́wọ́ mi. Ní bá a jọ wà ní ìta àjọ ń bi pé kí ni tó ṣe, ó ní òsì tó ṣe, àbí kí ni tó tún ṣe ọ wí.
Nǹkan kò ṣe mí. Ó kàn jẹ́ pé nígbà mo gbé ẹbọ lóríta mẹ́ta, ṣé lára mi ṣe gìrìgì ló bá tán.
Lọ́ba tán.
Lẹ́yìn náà kò sí nǹkan kan tó ń ṣe mí.
Ara rẹ̀ ṣe gìrì.
Ìwọ náà wà á mọ̀ pé o ṣe ìrànlọ́wọ́, ọ mọ̀ pé o ṣoore, ọ mọ̀ pé o ṣe oore. Awo, abẹ́ẹ̀rí ṣe Elédùà. Ọmọ sí o, Elédùà ó mà tóbi lọ́ba o, ó sì wò mí sùnsùnsùn, ó ṣe oore irú eléyìí fún mi, oore àkọ́tún báyìí. Ó jẹ́ kọ́ta ó yẹ̀yẹ́ mi. Àwọn olórí burúkú tí wọ́n ti so mọ̀ pọ̀, tí wọ́n ní owó mi ni mo tó fẹ́ gbé lárugẹ, kò sì bá ń pọ̀tá lẹ́nu mọ́.
Elédùà, tó bá wù ọ́, ọ yóò kúnú àlàyé. Tó bá wù ọ́, ọ yọ àlàyé nínú òkú. Orí mi rèé o. Elédùà.
Ẹ wá gbọ́, bàbá dúpẹ́ fẹ́lẹ́dùà, ìyá dúpẹ́ fún ọmọdé yìí. Nítorí pé bí kú bá ti kọ̀ tí ò bá pa ẹni tó fẹ́ dání lóró, tí ó sà òkè kọ̀ tí ò pa ẹni tó fẹ́ gbẹ̀mí ẹni, bó pẹ́ bóyá ẹlẹ́dàá ẹni àwọn ẹja fún ni. Ẹ ò ní ẹjẹ́ àfọpẹ́ tó pọ̀ fún.
Mọ̀ ń fà á bọ̀ ológun ọba gèékú ejò nù sàrí.
Ṣé lájà ó dá lójú pé ó wà níbi tí ń ti ń wẹ àgbo.
Irọ́.
Bẹ́ẹ̀ ni bàbá, kódà èmi mo bá gbé kòkò àgbo rẹ̀ dé balùwẹ̀ tí ó ti rí.
Lájà ó sì dán lójú pé fúnra ara rẹ̀ ló fẹsẹ̀ ara rẹ̀ lọ. Ọlọ́ta ńlẹ̀ àdó, mo dúpẹ́ o. Ẹ̀rì mi lóde ọ̀wọ̀ pẹ́pẹ́ lóde àṣẹ. Ọ̀rúnmìlà ló tù fẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ o, gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Bàbá tí ń kò ní ilé mi ló ń tẹ̀lé mi lọ. N ó fi ilé pọn ọtí, n ó fi ọ̀nà ro ká tẹ̀lé ọ̀nà.
Bàbá olóyè,
Ẹ jẹ́ kí ọmọ Ó jù lọ.
tọpẹ́ ó jọpẹ́ lọ.
Ẹ káàárọ̀ bí o. Péjú ni ìyá wa. Ẹ káàárọ̀. Adúpẹ́.
Bọ́ọ̀lù sọ ti bá
Ó náà mo ní wá wò pé ṣó ti délé.
Ìdílé òun ò rí.
Gbà mí. Àbíkẹ́ ti padà ṣe ń tó lóun ó ṣe o. Mo dárò o. Mo sì sọ fún o.
Kí ló lóun ó ṣe?
Ẹ́ Kò sọ fún yín ni.
Kí ló lóun ó ṣe? Kò wí kankan mi.
Ah, mo dárò. Ara àfẹ́sọ́nà rẹ̀ ni ò yá. Wọ́n wá ní wọ́n wẹ́n tí ò bá gbẹ́bọ. Ó wá lóun ó fi ra àwọn lẹ̀ wọ́n lọ bá àfẹ́sọ́nà òun gbẹ́bọ.
Ẹ gbà mí.
Mo ní ọmọ lọ o.
Ẹ bàbá Àbíkẹ́! Bàbá Àbíkẹ́! Mọ̀ ọ̀pẹ̀ mi ni. Ẹ mọ̀ ọ̀pẹ̀ mi ni, ẹ mọ̀ ọ̀pọ̀ ọmọ yìí ti pa mí. Wàhálà mi ọ̀pọ̀ rẹ̀ gbọ́.
Ọ̀kàrí ẹ̀yìn o ti lọ́rẹ̀ẹ́ rẹ̀. Mo ti mọ̀ pọ́dọ̀ rẹ lọ́lọ́.
Ọ̀dọ̀ mi kọ́ o, ọ̀dọ̀ mi kọ́ ló lọ o. Ó sọ fún mi o. Mo ní ó má ṣe o, ní ò gbọ́ o.
Kí ló ṣe?
Ó lọ bá Délájà ni. Ara Délájà ò yá. Wọ́n wá wẹ́n tí ó bá gbẹ́bọ. Àbíkẹ́ wá lóun ó fi ra àwọn lẹ̀ wọ́n lọ bá gbẹ́bọ. Mo sì ní ọ̀gbọ́dọ̀ gbé o, ó ti lọ.
Ta ní jáde lájà?
Ọmọ bàbá olówó tabua ni o.
Ọmọ yìí pa mí, ọmọ yìí pa mí. Ṣé wọn ọmọ yẹn tí jẹ́ olówó tabua ni?
Ìmọ̀ máa mọ èwo ń tẹ́ bọ̀.
Ọ̀kàrí, ara ọmọ rẹ̀ kan ọ̀yà. Ọmọ rẹ̀ tára rẹ̀ ọ̀wá yá yìí. Wọ́n wá ní àfi tí wọ́n bá gbé ètùtù. Ètùtù tí wọ́n bá gbé yìí, ara ọmọ wọn ọ̀yà ṣùgbọ́n fẹ̀mí rẹ̀ mí ni.
Ikú ni.
Ẹnì ó bá gbé ẹ̀mí rẹ̀ ni wọ́n fi rẹ̀ mí ọmọ. Ṣé lọ́mọ mi wá lọ bẹ̀?
Ọmọ yìí ti pa mí. Pẹ̀lú ọmọ mi dà. Ọmọ mi dà. Ọmọ yìí ti pa mí. Ọmọ yìí ti pọ̀ bá mi.
Ẹ̀wù mi dà. Bá mẹ́wù mi.
Ẹ gbà mí.
Mo sọ fún
Ọmọ yìí ti kọ́ bá mi o.
Yá
Ọmọ yìí ti pa mí.
Àbíkẹ́. Àbíkẹ́. Àbíkẹ́.
Àbíkẹ́.
Ó ti ṣe o. Ó ti ṣe o.
Ọkọ mi, ọkọ mi, báwo ló ṣe wá rìn?
Ẹ ò ẹ fi mí lòde. Ṣé bẹ́ẹ̀ náà lẹ pé ìgbì sọ ọmọ?
Olówó orí mi. Ah, ìfẹ́ mo ní. Tí ẹ náà mò ń ṣe mú ṣe kó èyí sọmọ. Mẹbí wọ ni igi àkọsẹ́ mi. Ìwọ làkọ́bí mi, àkọ́rí ọlá ni
Wo Àbíkẹ́ dákun ṣe náà jàre. Ẹ àbọ̀ ọ̀gbọ́n bí bó o ní ṣé nǹkan kan ò mú ọ?
Nǹkan kan ò mú mi.
Nǹkan kan ò sí ọ.
Kódà gan-an.
Mo wọ́n tí ò sí. Ẹbí wọn lè gbé àkọ́ṣẹ́ mi. Ọkọ mi olówó orí mi.
Nǹkan ò ní sí ọ, n ò ní fojú sunkún ọmọ.
Àmín, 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 àmín.
N ò ní fojú sunkún ọmọ. Ọ̀kàrè.
Orúkọ méjèèjì ò ní jẹ́ ń wá kan nínú ẹ̀ méjèèjì.
Ẹ̀lẹ́. Àbíkẹ́ ó gbé mi lẹ́mìí òkè látànà.
Ẹ ti rí. Wá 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 wá.
Bílẹ̀ bọ́bá ní ọmọ gbé gbẹ́rù rẹ̀ lẹ̀.
Ẹ mọ̀ sunkún.
Ọmọ bá sunkún kọ́ ẹ kú ìpọ́n ọmọ. Gbé lẹ̀. Mo ní kó gbé lẹ̀.
Kí ló dé? Ọmọ ìyá ìyá bàbá mi bàjẹ́ mi.
Kó náà rẹ̀ gbé. Ọmọ ìjà lápá. Ọmọ mi ní ọmọ pa.
Èmi ní í pè.
Kí ni ìṣọ́rí?
Kọ́mọ ní gbà á tó bá rí bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ lè gbà tó fi ọ̀kẹ́ márùn-ún sí i sórí nínú ọ̀kẹ́ márùn-ún ń fún ọ ní méjì bẹ́ẹ̀ bí ó mú mẹ́ta tó kù tó ti gbọ́.
Bá ní àyìn
Àbíkẹ́.
Ẹ ǹlẹ́ o.
Ẹ káàbọ̀.
Kí la sọ mi wá nídìí rẹ̀?
Aṣọ rẹ bíi ti bò.
Báńgbásọ.
Ẹ̀mí lóye fún aṣọ náà lára yìí.
Ẹ̀mí lóye.
Kí ló dé o?
Ẹ̀mí lóye.
Ọmọlé ọmọlé.
Kí ló dé? Ẹ dúró, ọ̀rọ̀ aṣọ yìí ti fẹ́ dìjà o. Ká la sọ́nà yìí méjèèjì.
Àbí?
Èmi mo lásọ mi.
Gbọ́, Ọlọ́run ló lásọ.
Òkú ló lásọ, èmi mo lásọ mi.
Bó lọ́rọ̀ aṣọ ṣe jẹ́ kí á gbọ́.
Àbọ̀rù rẹ̀. Bó lọ̀rọ̀ aṣọ ṣe jẹ́
Èmi mo lásọ mi. Èmi mo lásọ.
Bó ló ṣe ní?
Ṣé bí ara ẹ̀bùn tí bàbá olówó ta bá kó fún mi ni?
Èmi mo lásọ mi.
Ẹ bó sọ̀tọ̀dọ̀ tiẹ̀ ni. Ṣé wọ́n lọ lásọ?
Èmi mo lásọ mi.
Bó ló ṣe lásọ?
Èmi mo lásọ mi o.
A ní ọ̀sán bó ṣe lásọ ni.
Ó gbé apẹ̀ méjì wálé. Èmi gbé kan. Ní ẹrù tí ń bẹ nínú èyí o. Ta ló ní?
Ah, yé yé. Ọmọ gun ẹ̀ ní ọmọ kù. Ọmọ gun ẹ̀ ní ọmọ kù. Tààtà ló dé kí ni? Ṣé sọ fún mi ná?
Ọmọ bọ́rọ̀ aṣọ ti.
Ẹ mọ̀ bọ́rọ̀ aṣọ jẹ́, mọ̀ bọ́rọ̀ aṣọ jẹ́. Ọ̀rọ̀ aṣọ tó ń sọ, àwọn padà bọ̀ yìí pé wọ́n kùn lẹ́bù.
Ó dá ń gbà náà o, èmi mo lásọ mi.
Ìyá bá máa sọ. Bá máa sọ. Aláìmí kankan. Mọ bínú jáde. Wọ́n sọ rẹ, wọ́n sọ rẹ tó gbọ́.
Ẹ̀mí lóye.
Ìyàwó àwa bá rojọ́, ìyàwó àwa kọ́ ní ọ̀dà.
Ẹ ǹlẹ́ o, èèyàn wá wa kí n tiẹ̀.
Àwọn ọ̀rẹ́ mi lọ yọ ẹnu sí. Àwọn ọ̀rẹ́ mi ló ń bú. Aláìmọ̀ ìtọ́kàn. Yóò mọ gbogbo ẹ̀, yóò mọ gbogbo ẹ̀. Ẹ jẹ́ àlọ́ jàre.
Sọ ọmọ ìyá mi lójú Bẹ́ẹ̀ bá lọ ẹ lọ.
Ẹ jẹ́ àlọ́ jàre. Aláìmọ̀.
Àìlọ àìlọ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹrẹsẹ̀ ẹrẹsẹ̀ sósòsò àfi bíi ti pẹ́pẹ́yẹ bẹ́ẹ̀ bá lọ ẹ lọ bàtà ẹ lọ.
Ọlápéjú, tí n bá ti ń wojú rẹ báyìí, níṣẹ́ nínú rẹ̀ mi máa ń dùn. Yóò wá dàbí ìgbà tó jẹ́ pé ọ wà lẹ́gbẹ̀ẹ́ mi. Sọ̀tún wá rí tí n bá tún fi wá rántí ìfẹ́ rẹ, yóò wá dàbí pé òdòdó kan ti sọnù láyé mi.
Ẹ̀yin ọkùnrin, àkúmọ̀ bóyá òótọ́ ló ń sọ ní ìsìn àbí irọ́ ló ń pa fún mi.
Ọlápéjú, n ò fi ọ̀rọ̀ ìfẹ́ báyàn kankan ṣe àwàdà.
Ó ń sọ fún mi ní ìsìn pé o ò sọ fóbìnrin kankan wípé o nífẹ̀ẹ́ rẹ̀.
Ọlápéjú, mo fi ẹlẹ́dàá mi, n ò obìnrin kankan tí mo nífẹ̀ẹ́.
Ó dáa náà, rírè mọ́ ọ.
Rírò mi.
Kí ni jẹ́ pẹ́ nǹkan lé sí ìyá mi ló fi lọ́dún tí ìyá mi tọ́jú tó dà.
Ọlápéjú.
Àbíkẹ́, àwọn àgbà pé ká dúpẹ́ lọ́wọ́ ojú tó lọ́mọ ni tí ó ṣílẹ̀kùn ojú sílẹ̀ nígbàyàwó, ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí ò jẹ́ ká ṣe ó yẹ̀bọ̀ lọ́lọ́rùn ẹni, ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣoore fún mi. Àbíkẹ́, tí ò bá sí tiwọ, ń bò lèmi ọba wà lónìí. Irú ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹ̀wọ̀n k'Olódùmarè ò mọ̀ jẹ́ kí láabi ó ṣẹlẹ̀ sẹ́nìkọ̀ọ̀kan wa mọ́. Àwọn tí mo ti rò pé wọ́n ṣèrànlọ́wọ́ fún mi, wọn ò ṣe é. Torí ẹ mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, o ṣeun, mo dúpẹ́ o.
Adélájà, ó mọ bífẹ̀ẹ́ rẹ̀ ti tó lọ́kàn. Ìfẹ́ ẹyẹlé mo ní sí ọ, kì í ṣèfẹ́ àdàbà. Kò sóhunkóhun tó lè mọ ṣẹlẹ̀ sí ọ bí tí mo ṣe máa nífẹ̀ẹ́.
Wọ́n á fi ń dá ọ lójú wípé táyé bá ń jáyé, ìwọ nìkan lèmi ọmọ nífẹ̀ẹ́. Sírò tó lè ṣe ọ láyé tí wọn ò ní dúró tì ọ́. Bẹ́ẹ̀ ni tèmi ẹ̀ dọ̀run mi. Iṣu ní ọmọ kọ́ gbàgbé àparí o, àgbàdo ní ọmọ kọ́ gbàgbé ìrùkẹ̀rẹ̀. Ẹyẹ pọ̀ nígbó, Kí ọ̀kí ó tó ṣọba fẹ̀yẹ̀, ìlẹ̀kẹ̀ pọ̀ nígbà o, kí Ṣàngó tó yan kele láàyò.
Péjú, Péjú, ọjọ́ mọ̀ tí ń lọ. Dákun bóde, ọjà mọ̀ tí fẹ́ tù.
Ó dà kò èmi náà mọ̀ pé lẹ́tì rí ó tún ní ìkówó díẹ̀ sanwó díẹ̀ ní káyọ̀ ní nǹkan tó dára. Ọmọ pé gbéyàwó ọ̀rọ̀ ọ̀run ni.
Ìyàwó ìyàwó.
Èmi nù o.
Àbí pé wọ́n kọ́. Ṣe lójú rẹ̀ wá dán, lójú rẹ̀ tutù.
Àbó òrí mi ni. Lémi náà, lémi tí wọ́n ti rò pin, tí wọ́n ti rò wípé yìí lè lọ́kọ láyé mọ́, tí Ọlọ́run ọba mi òkè tó wá fi adé orí ti tèmi tó fi ta mí lọ́rẹ.
Má jẹ́ ń tọ̀ ó mọ bí ti rìn lọ́jọ́ ìgbéyàwó rẹ̀ bí ti mọ̀ rìn.
Kí n tiẹ̀, ṣé wọ́n ló fẹ́ ṣègbéyàwó ni àbí mi mo fẹ́ ṣègbéyàwó? Lémi tí mo ti ń kọ́ bí mo ṣe fẹ́ rìnrìn ìyàwó lọ́jọ́ náà.
Ìdùnnú mi gan ni ìdùnnú mi ti pọ̀ jù. Dákun já lọ ilé tí
Já lọ alẹ́ tilẹ̀ o.
Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé o. Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé. Ó jiyàn jiyàn kò máa lásán.
Ẹ̀mí lóye.
Bẹ̀rẹ̀ lèjì ká kẹ̀wù yá.
Ẹ̀mí lóye. Ó sì á ta kété ò tiẹ̀ kún lọ́wọ́. Ẹ látàárọ̀ ẹ̀mí lóye.
Àbíkẹ́, bó o bá ẹ ti pọ̀ tán, èmi ní í gbé.
Ìwọ ló gbé. Ṣé yìí ń pẹ́ kọ́ ọmọkùnrin lọ́wọ́?
Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé. Ó jiyàn jiyàn kò máa lásán lára.
Sórí ẹni bá ti bọ́ọ̀lẹ̀ lọ́mọ kò kúkú rọ́mọ bí tẹ́lẹ̀.
Bẹ̀rẹ̀ lèjì ká kẹ̀wù yá.
Ọ̀lẹ́ àfàtọ̀.
Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé.
Ẹ̀mí lóye.
Ó yá, jẹ́ ń bọ́ gbé.
Múra ní síwájú.
Ilé ìlọmọ òun ìlú ìgbé mọ́.
Bọ́ọ̀ bá ti lè gbé mọ́ gbé wájú ẹgbẹ́. Àbọ̀dé rẹ̀ ṣe wàhálà látàárọ̀ ẹ̀mí lóye. Àfàgbà ẹ̀mí lóye. Ẹ̀mí lóye ọtí fọgbàrú. Ẹ̀mí lóye sì fọgbàrú. Èmi ti bá mi. Ẹ̀mí lóye fọgbàrú.
Yóò bẹ̀rẹ̀.
Ẹ̀mí lóye sọ́ra rẹ̀.
Ó ní ọdún orí rẹ̀.
Ẹ kí ló fẹ́ ṣe?
Wọ́n náà lẹ́ẹ̀kan. Orí rẹ̀. Wọ́n tún tú ọ lù. Àbíkẹ́, kí ló mọ lójú?
Ewé ọ̀pọ̀tọ́, ewé ejò, kájáwé bọ́nú níbínú òdì.
Àbíkẹ́ wọ́n ní àyè. Àbíkẹ́, orí rẹ̀ burú o. Àbíkẹ́, Àbíkẹ́,
Àbíkẹ́ onírú ọmọ lásán kọ́, Àbíkẹ́ onírú ọmọ lásán ni.
ayọyọ wa rẹ̀ jìyà ẹ o. Ìyá mi ó tún nà ọ́. Àbíkẹ́, Àbíkẹ́, Àbíkẹ́,
Ẹyẹ ọ̀kín yàtọ̀ nínú ẹyẹ, eku asín yàtọ̀ nínú eku.
Àbíkẹ́, Àbíkẹ́, Àbíkẹ́,
Ẹyẹ ọ̀kín yàtọ̀ nínú ẹyẹ.
Àbíkẹ́, Àbíkẹ́ tí kò dùn mọ́ lẹ́rọ̀, mo jẹ gbèsè. Àbíkẹ́, ìyá mi, ìyá mi, orí mi bò burú. Ìyá mi. Ìyá mi. Ìyá mi. Ìyá mi. Ìyá mi.
Kí ló dé?
Àbíkẹ́ ti kó sódò ìyá mi.
Àbíkẹ́ ṣe kí ni?
Àbíkẹ́ ti kó sódò ìyá mi.
Ẹ bọ́ọ̀ ló ṣe jẹ́. Ọmọ yìí ti kó bá mi, ọmọ yìí ti kó bá mi. Bọ́ọ̀ ló ṣe jẹ́.
Ìyá mi.
Ó ti wá sí bàbá yín níta ni wọ́n pè. Èmi bá mi, ọmọ tó ṣẹlẹ̀, máa lọ odò ní ẹ̀sìn ní ẹ̀sìn. Máa lọ odò, máa lọ, mọ̀ ń bọ̀ wá bọ̀. Mọ̀ ń bọ̀, máa lọ. Máa bọ̀, máa lọ.
Gbogbo ará àdúgbò.
Máa lọ. Yé, yé, yé.
Ará àdúgbò. Ará àdúgbò, ẹ gbà mí.
Ẹ dákun, ta ni mo fẹ́ pè báyìí?
Ẹ̀gbọ́n mi mọ̀ kọ́dọ̀. Ẹ̀gbọ́n mi kọ́dọ̀, ojú ọ̀tún mi mọ̀ kọ́dọ̀, ẹ̀gbọ́n mi. Ará àdúgbò.
Kúrìn omi Fúnkẹ́ mi Tí n bá ní kẹ́ ẹ mọ́ lọ sókè yèpẹ̀, ẹni yìí yóò fẹ́ kẹ́ ẹ jáde. Ìwọ ọmọdárí wọn lórí wọn o. Ọ̀tọ̀ ni àdéhùn tí wọ́n bá wa ṣe ń bì. Ọ̀tọ̀ lèyí tí wọ́n mọ̀ ṣe fún yín lókè yèpẹ̀. Pàápàá jù lọ àwọn òbí rẹ tí wọ́n sì mọ̀ pé mo jọgbà lọ́wọ́ àwọn eléré ọmọ ni tó wá yẹ kó mọ̀ fìyà jẹ ọ́. Ó ti wá dénú o, omi fún kẹ́ mi, o ò tún padà sókè yèpẹ̀ mọ́.
Ẹ ṣeun yèyé, èmi gan ti dé báyìí, n ò tún padà lọ mọ́.
Káre, káre ọmọ mi.
Ìyá ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Kí ló dé?
Àbíkẹ́ ni, Àbíkẹ́ ti fìyà jẹ mí, Àbíkẹ́ ti kódò.
Ẹ ó dòbò.
Ó kó sódò ní, ẹ ṣàánú mi.
Kí ló ṣe fún un?
Ìyá, bẹ́ẹ̀ tí ni a máa ṣe náà ni.
Ẹ wo ìyá, ẹ dákun ẹ ṣàánú mi. Ó ti sú mi, n ò lára òfò mọ́. Ìkúnlẹ̀ kínní, ìkejì, lórí dérí ìkẹta, ẹ wo ìyá, ìkẹrin níbẹ̀ inú rẹ̀. Ẹ dákun ẹ ṣàánú mi, ẹ jẹ́ n bá mi yé.
Sọ̀rí, àbíyè lọ́ọ́ bì.
Àṣẹ.
Ọ̀ọ́nì bàbí kú mọ̀.
Kí n yá fi bàbí yè ni o, nítorí pa òjò là ń gbọ́ àríbi sú sí.
Ṣé wọ́n wá lé mi mú sí i?
Kò rí bẹ́ẹ̀ ìyá wa, bára ṣe ta mí sí ni.
Mo bá wa rí bẹ́ẹ̀, àbíyè lọ́ọ́ bì.
Àṣẹ.
Àṣẹ.
Ẹ ní bàbí kú mọ́.
Àṣẹ.
Àṣẹ. Àṣẹ.
Ẹ rí gbé pọ̀n, ẹ sì rí gbé dó.
Àṣẹ. Àṣẹ.
Ẹ dúró dè mí, mò ń bọ̀. Olúwarí màgbójò, ọ̀ọ́tà o, omi o, wọ́n ní bẹ́ẹ̀ ńlá máa ń sọ lómi, àrílẹ̀ odò ni, ẹ̀là ni.
Ẹ̀yin ọmọ ẹgbẹ́ mi.
Ó ìyá.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, bí àsìkò ti tó fún ẹgbẹ́ Wùnmí láti lọ sí òde ayé. Ẹgbẹ́ Wùnmí. Wọ́n sì mọ̀ pé òní já wa nítàn mọ́.
Ìyá, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé wọn ò já yín nítàn mọ́ rí, wọn ò sì ní já yín nítàn mọ́. Bí kí n pọ́mọ ọdún 3 tàbí kí n fẹ́ fẹsẹ̀ lélẹ̀ náà ni mo máa ń padà wá sẹ́ẹ̀rín ẹgbẹ́, bí kí n mọ yàgbé eyín tàbí kí n mọ yàgbé ọ̀rìn. Àmọ́ sẹ́yìn lọ́tẹ̀ yìí, àrà ọ̀tọ̀ òun ó tún gbà láti fi padà wá.
Ẹgbẹ́ Wùnmí bẹ́ẹ̀ tí ẹ rí.
Tẹ́ ẹ sì mọ̀ wípé wàhálà àwọn òbí ọmọ yìí ó pọ̀ lórí rẹ̀, ṣé yóò sì lè wá báyìí?
Ẹgbẹ́ fún mi, fọkàn rẹ balẹ̀. Gẹ́gẹ́ bó o ṣe mọ̀ pé nínú ẹgbẹ́ yìí gbogbo ẹni tó bá ti jèwọ̀ á lè kúrò láàrin wa.
Ìyá, tí ẹ sì mọ̀ wípé àkókò ti tó fún ẹgbẹ́ tó mi láti padà wá sẹ́ẹ̀rín wa láti wá bá mi ṣe ìgbéyàwó. Ẹgbẹ́ tó mi lọ́kọ̀ tó náà ní wáyé ò ìyá, ìní gbà o.
Kí wàá láriwo, o sì fún yàrá ọ̀sán lórí rẹ̀.
Ẹgbẹ́ Wálé, fọkàn rẹ balẹ̀. Gẹ́gẹ́ bó o ṣe mọ̀ àdéhùn tó wà láàrin wa, lọ́jọ́ ìgbéyàwó rẹ̀ ó gbọ́dọ̀ wá sáàrin wa.
Ìyá, ẹgbẹ́ tó mi mọ̀ lágídí gan, ṣé yóò fẹ́ wá báyìí?
Kò tó bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ wá ni. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi o.
Ó ìyá.
Abájọ. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Eléré ọmọ lẹ̀ ń bí látọjọ́ yìí, ṣùgbọ́n eléyìí tó wà nínú yín àbíyè lẹ́ẹ̀fì.
Àṣẹ.
Nǹkan kan lẹ́ẹ̀ wá ṣe o.
Ìyá, kí là wà ṣe sí?
Ẹ̀gbin lásán làá mọ̀ fi jẹ́ o.
Ẹ̀gbin.
Tẹ́ ẹ bá ti rí eléyìí, tẹ́ ẹ ti bí ire, tẹ́ ẹ wúre, tẹ́ ẹ rí gbẹ́jọ́, tẹ́ ẹ rí gbẹ́pọ̀n lẹ́yìn òṣùpá bíi mẹ́ta mẹ́rin, ẹ ṣeré míì kí míì tó wáyé. Ó tán.
Kásá ti fẹ̀gbin jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ká àti fẹ̀gbin jẹ́ ni ìyá wa?
Bẹ́ẹ̀ fẹ̀gbin jẹ́.
Ṣé rí eléyìí? Á fi ẹ̀gbin jẹ́.
Ó ti tán.
Lálẹ́ mi, ẹ ká máa fẹ̀gbin jẹ́ ni.
Ẹ̀gbin náà ni àmọ́ fẹ̀gbin jẹ́.
Ẹ fẹ̀gbin jẹ́. Ẹ wúre, ẹ sọ̀rọ̀.
Àṣẹ ìyá mi.
Àbíyè ló ikú ò ní gbà lọ́wọ́
Àṣẹ ìyá mi. Àṣẹ ìyá mi.
Ìránṣẹ́bìnrin ọ̀sẹ̀ dáa. Ṣe bí gbà tọ́ ọwọ́dọ̀ mi, ṣe bóyún ọmọ lọ gbé wá. Mo ní bọ́ ọba ti bí tán, kó mọ́ jòṣùpá méjì mẹ́ta lọ, kó o tètè lóyún mi le. Tó bá ti mú láàárọ̀ yàn, ó ti parí. Kí ló wá ṣe fọ́mọ yìí?
Ìyá, kò yé mi. Mo ṣe bẹ́ẹ̀ ní ká máa fi ìyà jẹ ni mo ṣe fi ìyà jẹ kó má bàa kú náà.
Ó dáa, kí ló wá, kí ló ṣẹlẹ̀ sọ́mọ gan báyìí?
Àánú mo sọ fún ìmọ̀lẹ́ ti kódò.
Yéé o! Olúwarí màgbọ́jọ! Omi o!
Ti tọ́.
Ìyá ẹ gbà mí, ẹ gbà mí, ẹ ṣàánú mi. Ntí ọba pọ̀ yìí bàjẹ́, ẹ̀rí ọbẹ̀ tí ọba tó nǹkan gbọ́dọ̀ kàn. Méjì náà ni wọ́n lọ́wọ́ mi, ẹ gbà mí.
Ó dá ọkọ rẹ̀ ńkọ́?
Ààrẹ bẹ́ẹ̀ mọ̀ yìí pé arìnrìn àjò ní kò sílé èmi ní kò mọ̀ wá ní o ti lọ́rìn àjò.
Ó ti lọ rìn àjò.
Bẹ́ẹ̀ ni, ẹ gbà mí.
Ṣé o mọ bí odò?
Mo mọ bẹ́ẹ̀, ṣàánú mi.
Ó dà nìṣó.
Mo dára ẹ̀gbọ́n mi Àbíkẹ́ dà. Mo dọ̀bálẹ̀ gbápò owó rà kọ́ mo dé tó ọwọ́ mi ò tó. Ẹ̀gbọ́n mi, orí mi ò, orí mi ò yá mi dá. Àbíkẹ́ ẹ̀gbọ́n mi.
Àbíkẹ́ o.
Ìyá ẹ̀ máa bọ̀, ìyá ẹ̀ máa bọ̀, ẹ wá bá wọ́n mọ̀, ẹ wá bá wọ́n mọ̀. Ìyá mi, àyà, Àbíkẹ́ dà, Àbíkẹ́, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi dà. Ẹ̀gbọ́n mi dà. Ẹ̀gbọ́n mi dà, ẹ̀gbọ́n mi.
Ó ti tó o. Ó ti tó o.
Wọ́n ló tó, wọ́n ló tó.
Pẹ́ẹ́nù rẹ mọ́ o.
Ti tó ìyá ọba wa pé.
Ẹ fìdí ẹ̀ kalẹ̀ sàn. Dákun dábọ̀ tèmi lù yọ̀ǹda ọmọ náà fún mi. Bó o bá ro tẹnì kankan ló tèmi kò yọ̀ǹda ọmọ náà fún mi.
Yèyé Ọ̀ṣun, kí ló dé? Kí ló dé tẹ̀ ń dààmú mi? Àá, ẹ̀yin ọmọ adarí oorun, tẹ́ ẹ̀ lóòótọ́, tẹ́ ẹ̀ ní òdodo. Ẹ wá gbọ́ o, ẹ ti gé igi gbá, ẹ tún jẹrú mọ́. Èmi wọ́n sọ fún yín, tí ẹ bá fi eégún lébẹ̀ mí, wọn ò ní gbà. Bẹ́ẹ̀ ni tẹ́ bá fi òsọjà bẹ̀ mí, wọn ò ní gbà. Omi Fúnkẹ́ mi ti débì yìí, kò tún padà wá sọ́dọ̀ yín mọ́.
Àbíkẹ́.
Lájà, lájà.
Àbíkẹ́ olólùfẹ́ mi, dákun, ó tiẹ̀ sì ló ti fẹ́ tí ń bẹ láàrin mi rẹ. Tó o bá kọ̀ tó bòde, n ò ní lè dáyé mi ṣe mọ́. Àbíkẹ́ ṣàánú mi, ó ń gborí bàbá mu kọ́, alágbèrè bàbá àwọn ọmọ jẹ, ètò ògbórí tó bàbá yín ọ̀la rẹ̀, bàbá bàbá lẹ̀ pera yín ló lé yín. Ọmọ akú làárọ̀ jì lọ́jọ́ alẹ́, ògùngùn sùn wọ́n ṣe bí kúkú ló kú. Dákun.
Yèyé, yèyé, ẹ dákun, olólùfẹ́ mi ní.
Kẹ́kẹ́nu ẹ, o ò lè padà lọ sórí ilẹ̀ mọ́. Oore tí Elédùà ló ṣe fún náà ló ti ṣe fún ni.
Ẹ mú dáadáa. Ẹ mú.
Ẹ wo ìyá wa, ìmúlẹ̀mí làbíkẹ́, ẹ jẹ́ ń pè ó ṣeé ṣe kó dá mi lóhùn.
Ó pè é.
Àbíkẹ́ ọ̀rẹ́ mi, Péjú, Péjú ọ̀rẹ́ mi, ìmúlẹ̀mí, má gbàgbé àdéhùn tó bẹ́lẹ́dàá rẹ̀ ṣe fún mi lórí ìlẹ̀kẹ̀ tí mo fi pamọ́ sí ọ lọ. Ìlẹ̀kẹ̀ tó lólùfẹ́ mi fún mi. Báyìí mo ṣe tán, mo fẹ́ gbàlẹ̀kẹ̀ mi bá mú.
Péjú ọ̀rẹ́ mi ló pè mí. Mo ti bá aládé òní.
Péjú, mo fi ẹlẹ́dàá mi mo fi búra fún ọ. Kò sígbàkigbà tàbọ́jọ́kọ́jọ́ tó bá fẹ́ níwàá fún ọ. Bẹ́ẹ̀ ni, yìí fi pamọ́ ni bí àwọn ti ń tọ́jú nǹkan ilé rẹ̀.
Omi Fúnkẹ́ mi, kí ló dé? Kí ló dé tó fọlẹ́dà rẹ ṣàdéhùn fún ọmọ adarí wọn? Àwọn ọmọ adarí wọn tí wọn ò lóòótọ́. Omi Fúnkẹ́, ó di dandan kó padà sórílẹ̀ pẹ̀lú. Ọ̀yá, ìyá Ọ̀ṣun, tí ẹ bá fi eégún lébẹ̀ mí, wọn ò bá sí gbà. Bẹ́ẹ̀ ni tí ẹ bá fi ọ̀sán ọjà bẹ̀ mí, ò bá sí gbà. Torí àdéhùn tí ọmọ mi ṣe tó bá ẹlẹ́dàá rẹ̀ ṣe, òun ló jẹ́ kí n fi sílẹ̀. Ẹ̀yin ọmọ dárí irun, ẹ̀yin lẹ́ni kẹ́ ẹ ṣe àdéhùn kẹ́ má mú ṣẹ. Tí àwa bá ṣàdéhùn, àá mọ́ mú ṣẹ. Ó ní. Omi Fúnkẹ́ mi, pẹ̀lẹ́dọ̀wọ́ rẹ o, yóò gbọ́rọ̀ jẹ́ o. Ó dàbọ̀.
Òdòdó ìwà ewé gbó tó tẹ́jú kó sí lọ.
Àbíkẹ́ ọ̀rẹ́ mi. Àbíkẹ́. Ọkọ mi.
Dúdú lọ dára jù láàrin mọ́ dúdú, rẹ̀rẹ̀ lọ
Ìní fìyà jẹ ọmọ dáríjì mi.
Ó ti tó o, ẹ dákun.
òdúdú kọ rẹ̀rẹ̀ lọ dára jù láàrin mọ́ kẹfún.
Ìyá òòṣà, ẹ wò, ẹ bọ́ báyìí,
Èmi ọ̀rá dá mọ́ kù síbi kan.
ẹ bọ́ báyìí. A dúpẹ́ lọ́wọ́ yín.
Ajá ló sì ẹ̀ ń ṣe, àgbò
Dúpẹ́ ara ẹni.
Àdéhùn ṣe pàtàkì, ó yẹ kẹ́rú ó sá, bẹ́ẹ̀ ló sì yẹ kó lówó rẹ̀ ó wà.
ló sì ẹ̀ ń sí rọ̀rọ̀. Àbíkẹ́ onírú rẹwà láàrin àwọn obìnrin. Ewé pé
Ẹ̀yin ẹ wo rògbòdìyàn tí ọ̀rọ̀ ọmọ mi ti dálẹ̀ nínú ìlú yìí láti ọdún wá.
ọ̀tẹ́ni lójú ewé kan èé bá pé dùgbà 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 o.
Ẹ wá wo ibi tó yọrí sí. Ẹ rí i pé bá a bá bá lọ, tá a bá bá bọ̀, àdéhùn náà ló jẹ́ ó yọrí síbi tó dáa.
A kì í bá ìtàkùn balùwẹ̀ balùwẹ̀.
Ẹ kí ló dé tẹ̀yin ń ṣàdéhùn tẹ́ ilé yìí mú un ṣẹ?
A kì í bá o. Àbíkẹ́ onírú o tó gbé tó gbé tó ṣe.
Ìfẹ́ ò tiẹ̀ wá sí láyé mọ́. Ẹ wo ẹni àbáta káfíńrà àtùpà tó lòun ẹni àjítaná wò. Ẹ wo ẹni tó ń bọ́mọ mi jẹ tí ń bá a mu, tó jẹ́ pé gbogbo ìgbà òun àtọmọ mi ni.
Àbíkẹ́ onírú àpòjé mo ní sọ́lọ́ àbọ̀ lọ Àbíkẹ́ onírú o.
Ó wá di àsìkò tó yẹ kó kéré dáadáa, ó fi ẹ̀hónú burú rẹ̀,
Ta ni ẹbọra ń jẹun? Àbíkẹ́
ó fi bàǹtọ́ dáa jẹ́.
ọmọ tá a gbọ́dọ̀ ní òdòdó ìwàsẹ̀ tá a gbọ́dọ̀ jẹ́ sọnù.
Ẹ mo wá dúpẹ́ lọ́wọ́ tiẹ̀. Ẹlẹ́dàá rẹ̀ yóò tì ọ́ lẹ́yìn.
Orí ọmọ ọ̀pọ̀ ọdún sàlẹ̀ Àbíkẹ́ onírú òwìwí tijú ẹ̀ ẹgbẹ́ rẹ̀ ní òwìwí ọ̀wọ̀.
Ẹlẹ́dàá rẹ̀ ó tì ọ́ lẹ́yìn. Ẹlẹ́dàá rẹ̀ ó tì ọ́ lẹ́yìn. Ẹ̀ṣọ́ kò yí máa gbọ́n ni. Iwájú ni wọ́n fi gbọ́tọ̀. Ọmọ Oníkòyí ègbọ̀fà lẹ́yìn. Ìkòyí tó bá gbọ́fà lẹ́yìn òjò ló ṣe. Kò ní bàjẹ́ fún ọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé ẹ wá rí ìwọ lelédùn àfi ṣe sábàbí oríire? Ire ọ̀wá ní tán nínú mọ̀lẹ́bí rẹ̀.
Àṣẹ.
Ire ò ní tán nínú mọ̀lẹ́bí rẹ̀.
Àṣẹ.
Ó bá oríire kalẹ̀ ni.
Àṣẹ, àṣẹ.
Ṣé ẹ rí wípé àdéhùn tí ẹni yìí ṣe, ẹ wò ó, Yèyé Ọ̀ṣun bá Olúwẹ̀rí sọ̀rọ̀ kò gbọ́. Ọmọ mi tún pe ìyàwó rẹ̀ gẹ́gẹ́ bí tí í pè é, kò dá lóhùn. Ṣùgbọ́n nítorí àdéhùn kan ṣoṣo wípé bá ń fi pamọ́, ń sì dá padà fún ọ lásìkò tó o bá fẹ́ lò. Ẹ wá wo ohun tó bí lónìí. Àdéhùn ló bí gbogbo òdùnnú ayérayé tí gbogbo wa wá nílé nì. Torí ìdí èyí, ẹ jẹ́ a ṣe rere. Ẹ jẹ́ ká fi àdéhùn ṣe nǹkan pàtàkì ní ọkàn àyà wa. Ẹni tó ṣe àdéhùn tó dúró tì lónìí, oríire rẹ̀ ló ń ṣe lọ́wọ́ yìí o. Èyí tó sá fún àdéhùn tí ẹ̀ ń jọ́ sí, orí burúkú rẹ̀ ń bá lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ báyìí. Torí ìdí èyí, orí burúkú ò ní bá yín o. Orí burúkú o. Kí gbogbo yín wá lè mọ̀ pé oore lóore wọ́tọ̀. Èmi náà wàá fi oore san oore. Ìyàwó ọmọ mi àti ọ̀rẹ́ rẹ̀ àti àbúrò ìyàwó ọmọ mi, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọjọ́ kan ṣoṣo báyìí lẹ́ ṣègbéyàwó. Èmi ni mo sì máa gbogbo ohun tó bá dá pátápátá, agbára Ọlọ́run ká, agbára Elédùà ká. Ayé ọ̀gbọ́, ọ̀run ọmọ, gbogbo ohun tẹ́ ẹ bá máa jẹ pátá lẹ́.
Mo kí gbogbo ẹ̀yin aráàlú o. Àmọ́ dúpẹ́ ara ẹni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún ìfẹ́ tẹ́ ẹ ní nílùú yìí. Ìfẹ́ náà ò ní bàjẹ́. Wọ́n ló dáa kọ́mọlúàbí èèyàn kó máa ṣòótọ́. Ẹ wo tàdéhùn yọrí sí bí bàbá ṣe wí. Ẹ orí ẹni nígbè ni wọ́n lórí làbá bọ àbá fòrìṣà lẹ̀. Ẹlẹ́dàá mi má jẹ́ n ṣàbùrú láyé o. Ẹ ṣeun. Ẹ gbọ́ bí àwọn olórin ṣe máa ń kọrin ni. Wọ́n ní ọmọ wáwá o, ọmọ wẹ́rẹ́. Ọmọ wẹ́wẹ́ o, ọmọ wẹ́rẹ́. Ọmọ mọ̀ ní òtítà obìnrin nílé ọkọ. Orí mi mọ́ gbòtítà tèmi ọmọ lérè o. Ọmọ wẹ́wẹ́ o, ọmọ wẹ́rẹ́. Ọmọ wẹ́wẹ́ o, ọmọ wẹ́rẹ́. Ọmọ mọ̀ ní òtítà obìnrin nílé ọkọ. Orí mi mọ́ gbòtítà tèmi ọmọ lérè o. Ọmọ wẹ́wẹ́ o, ọmọ wẹ́wẹ́. Ọmọ wẹ́wẹ́ o, ọmọ wẹ́wẹ́. Ọmọ mọ̀ ní òtítà obìnrin nílé ọkọ. Orí mi máa ń òtítà tèmi ọmọ lérè o. Ọmọ wẹ́wẹ́ o, ọmọ wẹ́wẹ́. Ọmọ wẹ́wẹ́ o, ọmọ wẹ́wẹ́.
Ìbínú òdì, Àbíkẹ́ onírú ọmọ lásán kọ́, Àbíkẹ́ onírú ọmọ lásán ni. Ẹyẹ ọ̀kín yàtọ̀ nínú ẹyẹ, eku asín yàtọ̀ nínú eku. Ẹyẹ ọ̀kín yàtọ̀ nínú ẹyẹ, eku asín yàtọ̀ nínú eku. Àbíkẹ́